Needed every one of them most, because the reason why the DNA is delayed right now is that he needed to send representative with the specimen tó máa fi lọ sí abroad, and they need money to sponsor the representative. And of course, that didn't sit well with all of them. And now he didn't have a choice, because at the end of the day, it's a function of priority. What is important to you at the time? Baba Mohbad kò sí ètò kan pẹ̀lú justice, is just to collect money in every way that he can to collect money. And this is why he has to come to this compromise to apologize. Ládùúgbò nǹkan tó ti sọ, owó tó wá tó ní kán wọ́n máa forí gbèpè. Now, the same people náà ló wá ń pè mọ́mì yìí lórí kan dáwó yìí. And I know for sure one thing is certain: tí wọ́n bá tún dáwó again, I am telling you honestly, I will believe that man yìí ti ó ti luṣẹ́ fún wọn. That's one. Two, from the events that we have witnessed in the last 2 years, you can be sure of one thing and one thing alone: they have Baba Mohbad's balls as at right now, and he knows it. So kó má tẹ̀ wá dáwó mọ́ gan, if it is to cover his secret and his shame, torí ó máa dirty gan. Of course, little disagreement they had, they already play his voice tó ti bá yẹn sọ̀rọ̀, tó ti ń throw àwọn Bukky under the bus. How many of such phone call do you think they have? And this dude was talking to everybody that can just give him tashere as at that time. So you can be sure that voice Baba Mohbad tí wọ́n ní sọ́wọ́ á lé ní 2 billion. Òun ò ń ṣe blogger, kò mọ game yìí náà, òun kàn ó lè lòun kàn ń gbowó jọ ni. So he will not really have nothing on them. He will have nothing on them, but he's coming to realize now, níwọ̀nba fíìmù tó kàn sáré ṣe fún yìí, pé they have a lot on him, chat, calls and everything. So bóyá wà yìí, ikú ń dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ ń dẹ́kun ni, first to shoot ni ọ̀rọ̀ yìí máa bá dé, because one thing is for certain, they can't trust him anymore. Apology gan ò ní work. Ó kàn ṣe ń try tó ṣe lè ra gbá fún ni, but trust me, they will come out and say they forgiven him, because again, somebody like Bukky, their fallout ẹ̀sìn ní fún, because all of them don too do, they don't have a choice. So you see how both of them are stuck with each other. Gbogbo àwọn tó gbìyànjú náà, they are stuck with him because they don go too far. Ọmọ wàá kan máa yọ̀ wọ́n and they will stay apart. But it is not real, it is not fake. Ìmáàkú yẹn sì máa padà kú. That thing that he is preventing now, tó ń jẹ́ kó wá fi ayé ẹ̀ ṣẹ̀sín yìí, ó sì máa padà ṣẹlẹ̀. Pé Bukky ò sì ní fún jẹ yẹn na lie. There have been an effort to manipulate the DNA testing. Bukky Jesse confessed it pé wọ́n ti plant èèyàn kan sí Amẹ́ríkà tí ìyẹn ti tó yẹ kó ṣe kinní kan ń gba DNA yẹn. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀, ẹ̀ẹ́mì nífẹ̀ẹ́ bẹ tán. There is already a plan to manipulate the DNA test. Now, the whole world has heard it. Now they have called the radar on themselves. Everybody ti alert báyìí. I'm sure the Wunmi and her team too, they are seeing all of these things. Àwọn náà ò dẹ̀ lè lose guard. But it's such a shame. Ẹ wo bàbá, ẹ wo nǹkan tó di tó desecrate ara ẹ̀ dà, ẹ wo nǹkan tó máa sọ̀rọ̀ ẹ̀ dà, ẹ wo nǹkan tó sọ̀rọ̀ ẹ̀ dà. Now for you to breathe now, you have to kiss somebody's ass. It's a shame. It's a shame. But to some of us, it's not surprising, because I saw Josie long, long ago, long ago. How somebody want to explain to me pé bàbá tọ́mọ ẹ̀ kú lójijì bẹ́ẹ̀ yẹn, and in 48 hours, the only thing that he's worried about is 50,000 gbà account mi kọjá rí.
Ṣèbí Bukky Jesse ń kó tiẹ̀ ní ìsìngbà tọ́rọ̀ tí ń yíwọ́ yìí. Ẹ wo ibi tí bàbá celebrity ń gbé o. That's where I have a from that moment it threw me off and I'm like, no, there's something creepy about this man. Whether you like it or not, one thing is certain. Mohbad is profitable to Baba in death than when he was alive. Mohbad is profitable to him in death than when he was alive. So this DNA thing now is going to be a lot. They don't want this test. If they cannot manipulate it, they rather not have it done. Gbogbo ẹjọ́ wẹ́wẹ́ yìí is a distraction tactics. And there are a couple of people that may have a problem with. Òbí bẹ̀rẹ̀ kẹ̀kẹ́ ń rí gbogbo kínní. How come he's not getting involved into it now? To say no, this is not what we agreed. That man wanted to pay for the DNA. In fact, agbọ́pọ̀ fún wọn lówó gan bàbá làmọ́lẹ̀ ni. I hate when people jump, don't ṣe bí wèrè bẹ́ẹ̀ yẹn. When you now see that these people are not shit, you should have a dignity enough to come out and say, okay, nǹkan tí mo sọ tẹ́lẹ̀ yẹn o, mi ò rí dáadáa ni o. I'm now seeing it from another light o. I will respect you. But what they are doing now is no, no, no. Is a shame. It's a big shame. Ẹ wo nǹkan tí bàbá sọ̀rọ̀ ẹ̀ di.
Mo bẹ̀ yín, ẹ má bínú.
Ìyá.
Ọ̀pọ̀lọpọ̀ náà ló pọ̀ bẹ́ẹ̀ bíi Mr. Isaac, wọ́n ṣe gudugudu méje, ọ̀pọ̀lọpọ̀ yàyà. Ṣé mélòó la fẹ́ kà? Àwọn critical thinker, wọ́n gbìyànjú fún mi ní àkókò tí mo rí àwọn critical thinker, oorun mi complete. Ó dàbí pé kí ọ̀rẹ́ ẹni ràn án lẹ́rù yá sọ pé "À, ẹrù tó gbé yìí o, jẹ́ kí n bá yín gbé." Mo rí in that form. In anything tí bá ti submit, wọ́n á dẹ̀ fún mi ní reply. Ṣé ńgbà tí wọ́n interpret, ṣé ńgbà tí CTC corona jáde, bó ṣe pọ̀ tó, wọ́n ṣe gudugudu méje, ọ̀pọ̀lọpọ̀ yàyà. Ọ̀rẹ́ mi Gúrẹ́sì, mo máa ń sọ pé ẹbí mi ni mo fi store orúkọ yẹn. Àwọn oríṣiríṣi nǹkan ló ti tabà wọ́n.
Victor.
Yeah.
Pé ah, Gúrẹ́sì ni.
Mo fẹ́ sọ pé nínú bàbá Mohbad yìí àti bàbá Gẹ̀rẹ́sì yìí, ìkan nínú wọn ló ṣáà máa padà lẹ́yìn ara wọn.
Gùrẹ́sì ló máa pa máa yẹn.
The way tí bàbá Mohbad ṣe tó ṣe máa ń ṣe ẹ, ọ̀rẹ́ mi gan Gẹ̀rẹ́sì, ah, mo rò pé As how?
Asao.
Báwo ni Gẹ̀rẹ́sì ṣe go from brother mi ni ó ti wá di ọ̀rẹ́ mi? Kò yé mi.
Ah, owó ló fẹ́ ba ayé máa yìí jẹ́.
Ah, owó ni o.
Unfortunately, bóyá wà yìí, òun náà ń yí wọn mọ́lẹ̀ from the Peanut ló ń gbà.
Of course.
At this point, ó ti realize pé òun ò need wọn mọ́ ni because òun gan ti di TikToker. Ó ti ń create content. Anything he wants to say, he can say it on his platform.
Hi, Sister Bukinat. Shewa.
He doesn't need them anymore.
He doesn't though. He doesn't at all. Anyway, ṣá máa gbọ́ lọ.
Ah, ó mà ṣe o.
Gúrẹ́sì ní lọ́sì. And most of the things tó wá ń àwọn irọ́ kan tó jọ mọ́ bí òótọ́ tí bá wá ń tún sọ wọ́n, ah, irọ́ ni bàbá yẹn ń pa. Èmi jẹ́ nǹkan tí mi ò kì í parọ́, but most especially Gracie, they try a lot. Àbí Daddy Prince, great grandma, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí mi ò lè máa dárúkọ, tí wọ́n dúró tì mí, tí mo dẹ̀ rí pé ah, àwọn wọ̀nyí ni ò jẹ́ kí ọrùn wọ̀ mí. Wọ́n pọ̀ lóríṣiríṣi. Mọ́mí Rich Grace, Ṣe mí láàánú pé irú allegation tí wọ́n fi kàn wọ́n, àwọn mọ̀mọ́ mi nìyẹn.
Màmá ẹ̀ tó ń ya ṣó ya wèrè.
Sígbà tí Mo ní di wọn, even àwọn critical thinker, wọ́n máa rán wọn pé, "Mama, ẹ̀yin ni kí ẹ lọ bá bàbá."
Màmá ẹ̀ tẹ́jọ́ ń ṣaṣu sẹ́wà ara yín.
Tí ò dẹ̀ ní ní excuse kankan. So gbogbo àwọn èèyàn wọ̀nyí ló wúlò fún mi. Ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ bí ọ̀rẹ́ mi tí wọ́n ṣe, èmi ò fẹ́ kọ́ máa dárúkọ wọn lórí afẹ́fẹ́ báyìí. Gbogbo àwọn ọmọọba tí mo dárúkọ yẹn, èyí tí bá tún rántí tí ọ̀rọ̀ bá ń lọ, màá tún lè sọ fún ẹgbẹ́ àwọn tí mo tún rántí nìyí. Àwọn tó ń gbìyànjú fún mi, oríṣiríṣi ìbéèrè ni wọ́n ń bi mí, màá dẹ̀ dáhùn àwọn ìbéèrè yẹn torí mi ò rò pé mo ready àti máa change ìbéèrè lénìí, but àwọn eléyìí tí wọ́n ń bi mí ní ìkọ̀kọ̀, ẹlòmíà pè mí pé, "À, ẹ gbọ́, ṣé ti lọ bẹ̀ wọ́n ní QH Radio ni?" Èmi sọ wípé irú èèyàn tí mo jẹ́ ni, torí ẹni tó ti ṣe fún mi rí tó wá dẹ́nsì tó wá dàbí pé, ah, nǹkan kan ó yẹ kí ẹni yẹn tó bá jẹ́ ẹni tó mọ ọnú rò ni, ó yẹ kó wá bí ọ̀rọ̀ yẹn bó ṣe máa settle. Ṣùgbọ́n èmi ò mọ̀ bóyá mi ò bí àgbékalẹ̀ mi dáadáa bẹ́ẹ̀, because mo ti rí pé bí àwọn bíi méjì mo ṣe lórúkọ yẹn bẹ́ẹ̀ fún, at the end èmi máa tún táìsẹ̀ pé, ah, àbí bàbá fẹ́ wá tọrọ owó ni, àbí bàbá fẹ́ wá ṣe ni.
Àló lè ní ẹsẹ̀ olè olè ní.
Ó dẹ̀ máa ń dùn mí, but èdè ni ò yíra wọn, èdè mi ni ò yé ra wọn. Mò ń rọ̀ wá wípé ẹ jẹ́ kí a pe àjọyépọ̀ lórí justice seeker fún àwa tí àwọn justice.
Justice.
A nídìí àjọyé àti wípé ohun tó wà nílẹ̀ yìí kò ń ṣe ohun tí mo lè dá ṣe.
Allow.
Mo ń sọ ní àkókò yìí pé anyone tó bá ní interest nípa DNA yìí o, àbáyé fẹ́ ṣe o, wọ́n ti fòǹtẹ̀lù pé ká lọ ṣe lókè òkun, ìnáwó dẹ̀ ni. Even tí ìbá ṣe mistake gan, irú DNA tá a fẹ́ ṣe, mi ò rò pé a lè rí ibi tí a ti lè ṣe Nàìjíríà, ká má tanra wa.
Here we go. Irú DNA wo lẹ fẹ́ ṣe?
Autopsy ṣe lọ. Lórí ìdí èyí, ní àkókò yìí, kò ń ṣe ti ẹnìkan yà mo tí mo lè dá ṣe ni no, tí àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ju gbogbo ẹ̀ lọ, ní àpapọ̀, mo appreciate every one of you. Even agbẹjọ́rò mi á máa sọ fún mi pé kí n máa dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, tí ò bá sì ti ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ ọ̀rọ̀ yìí, wọ́n á ti gbàgbé ẹ̀. Ìdí nìyí mo mọnú rò, ó jẹ́ kí n mú ọpẹ́ wá pé ẹ ṣé, ẹ kú ìfọmọ ènìyàn ṣe, pé èmi náà gẹ́gẹ́ bí ọba Mohbad, etí tí wọ́n fi ń gbọ́, mo gbọ́dọ̀ là sílẹ̀ ní àkókò yìí, torí ìfẹ́ mi lẹ ní tẹ́ fi ń wò pé kí n má fail. Tí yóò bá dẹ̀ plan dáadáa, fail ń bọ̀ o, ṣùgbọ́n mo gbàdúrà lórúkọ Jésù, a ò ní fail. Àwọn Obìnrin méjì kan wà tí màá fẹ́ sọ̀rọ̀ nípa wọn. Àkọ́kọ́, a pe arábìnrin kan ní Sodamite àbí Sodamite lórí TikTok báyìí. Màá sọ díẹ̀ nínú ẹ̀ kí n gbẹnu dákẹ́. Àti obìnrin kan tó ṣe audio kan tó fi ń sọ̀rọ̀, lóòótọ́ kò dárúkọ, the description of that person kó jẹ́ kí n mọ ẹni tí arábìnrin yìí tó ń júwe. Mo sọ̀rọ̀ nípa Mummy Rich Grace. Nígbà tí mo gbọ́ audio yẹn ń ta, mo copy ẹ̀, mo send ẹ̀ sí ẹni tó ní voice, torí ohùn ní ènìyàn kò dárúkọ ẹ̀. Wọ́n ní wọn àbúrò mi pé ẹ bọ̀dá òun protect ẹ̀ ni. Èmi sọ, kì í ṣe pé bóyá ti ìbínú, kì í ṣe àbúrò mi. Kí ni mo sọ o? Arábìnrin yẹn kì í ṣe àbúrò mi. Inú justice yìí láti pàdé. Ó jẹ́ ọmọ ìlú wa, ṣùgbọ́n ẹni tó bá dáa fún náà ló máa ń pè mọ́ra ẹni pé, "Ah, àbúrò mi, àbúrò mi." Fine, mo copy voice yẹn.
Ẹ jọ, ṣé mú ìwà lélẹ̀ àbí ta ló ń refer sí? I really want to know, ẹ jọ o.
So I think this Aha, Ìyálọ́ládé.
Ìyálọ́ládé. Ìyálọ́ládé.
Ìyálọ́ládé ò kì í ṣe àbúrò ẹ̀ mọ́. Kì í ṣe òun àti Ìyálọ́ládé, kì í ṣe pé wọ́n ń yára wọn. Wèrè gan ni máa yè.
Mo send ẹ̀ sí obìnrin yẹn pé, "Ah, madam, mi ò pé," torí wọ́n ti ṣe àwọn nǹkan kan náà tó ti ń bí mi inú tẹ́lẹ̀, bíi pé kán wálé, wọ́n ń lọ sọ́dọ̀ ìyàwó mi, wọ́n gbọ́rọ̀ èyí tí wọ́n gbọ́, èyí tí ò rí bákan náà, kán send ẹ̀ sí Tẹ́ni ọmọ olófo.
Lẹ́nu wọ.
Tẹ́ni ọmọ olófo.
Àkókò yẹn náà sọ pé bàbá lọ tọ́ mọ́tò yẹn lá tó bàbá ìyàwó rẹ̀ sùn.
Wow.
Kí lẹ ní ẹ rí?
Let me pause.
Ìyá
Let me
Mama, take note o. Bàbá Mohbad ṣépè gan nínú recording yìí o, máa take note.
Let me
Tẹ́ni ọmọ ológo yẹn ló pè ní Tẹ́ni ọmọ olófo yẹn.
Now, in his opening statement, he said somebody who have been good to him before, when there are discrepancies and grievances, he always just think about this person has been good to me, and he will seek to mediate and make peace. In this same video now, we are now saying Tenny Omolofo. That same Tenny has been good to you before. The same thing that is making you to come and beg Bukky Jesse now is the same thing that should make you beg Tenny, because she's one of your major speaker, major voice. But you see, why is Tenny Tenny Omolofo now? Because if she beg Tenny, if he beg Tenny, he will offend Bukky Jesse. Same way you are begging Bukky Jesse and Comfy now in the name of they have been good to me. If we have beef, I have a duty to mediate and make peace. How come we are not doing that to Kudi? It's simple answer. Clearly, this is not an apology. He is only prioritizing people tó ń yọwó. Kudi's only offense is that kò yọwó, ẹjọ́ ló ń yọ. Tenny Omologo's offense is that kò tẹ́wó, ẹjọ́ ló ń yọ. Period. So you can see if he's coming out to come and beg these people, it's not because he felt that he did anything wrong. It's simply because àwọn source of income ẹ̀ lélẹ̀, ó dẹ̀ ti ń cast. Because kí ló dé tó ṣe lè bẹ Kudi? Kí ló dé tó ṣe lè bẹ Tẹ́ni? Tẹ́ni ló wá ń pè lọ́mọ olófo. Wow, what a mighty God we serve.
Jòsí aníwàá ṣẹ̀sìn sẹ̀.
Mohbad àti bàbá Mohbad nínú hòtẹ́ẹ̀lì. Tó bá yẹ pé ìyá Mohbad àti bàbá Mohbad lẹ rí, ohun tó dáa ni ìgbésẹ̀ ń bọ̀ ni. Ẹ lọ tọ́ mọ́tò yẹn lá, tó o bá rí tí o bá kí ló dé? Ṣé ikú tó pa Mohbad nìyẹn? Bàbá Mohbad orí ìyá Mohbad, kò sẹ́jọ́ mbẹ̀ ká lórí yẹn.
Eh?
So wọ́n send voice
Hold up, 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 Mr. Man. So tán bá rí bàbá Mohbad àti ìyá Mohbad, ó sì ń lọ náà ni, kò sẹ́jọ́ ń bẹ̀. At least there is Mohbad in between it. The same ìyá Mohbad tó sọ pé ibi tó ti ń ta Indomie, wọ́n ń fún doggy, wọ́n ń la, wọ́n ń ṣáṣu sẹ́wà ẹ̀. The same ìyá Mohbad that you have disgraced and disrespect and disregard and expose her to social media dragging, calling her manner of unspeakable names. The same ìyá Mohbad that you say you don't even talk to, but tán bá rí yín nísìn, ó ń lọ ni. Ẹ̀ẹ́n, ayé máa yìí ti fọ́ o.
Sí arábìnrin yẹn pé, ah, ó ti yẹ kó yẹ yín. Nígbà tó gbọ́ voice ẹ̀, ó reply mi padà pé ẹ òun protect yín ni, òun protect yín ni, òun protect kíní ni. That means ohun tó sọ yìí, ó sure nípa ẹ̀ nìyẹn. The next thing, mo bá sọ àwọn ọ̀rọ̀ kan, torí tá a bá pèèyàn ní ìránṣẹ́ Ọlọ́run, àbí apèèyàn ní àforúkọ Jésù ń pè,
How many of you notice that he's being extra careful to pick his words?
àwọn àṣẹ kan wà tó máa ń jáde unexpected.
Choosing his word.
Madam, ohun tẹ́ ẹ sọ yìí, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lórí, á dáa fún yín tọmọtọmọ o. Ṣùgbọ́n tó bá pẹ́ kò rí bẹ́ẹ̀, ìgbẹ̀yìn yín ò ní dáa o. Ah, kò pé a minute, voice note tún wọlé: "Ẹ má fi mí ré o, ẹ má fi
Tó gbọ́ ìpè yẹn.
mi ìdè wá fi yín ré o."
Ah, mo ń gbọ́ ó múlẹ̀ o.
Ìgbẹ̀yìn wọn ò ní dá.
Even gbogbo voice note tó ṣe, mi ò gbọ́ mọ́.
Ẹ lọ́dọ̀ bàbá Mohbad yẹn ò kì í ṣe pé torí ìgbẹ̀yìn wọn ò dá already.
Torí tí etí ò bá gbọ́, inú kì í bàjẹ́ o.
The question is, did you dobo or did you not dobo?
Mi ò lè dáhùn.
That's what they're asking you.
Ló lè sọ pé òun mọ́. Olórin kan ló kọ oníta nílẹ̀ sọ pé òun mọ́, kó súnmọ́ bí kò wá sọ ọ́.
Bàbá tún fòṣùpá sí.
Ìwàásù ló fi orin yẹn ṣe.
Wòlíì.
Ṣùgbọ́n èmi sọ ní gbogbo àgbáyé pé èmi àti Mummy Rich Grace, kò sóhun tó jọ. Mi ò ronú ẹ̀ rí, mi ò gbégbèsè ẹ̀ rí.
Now, why do you think Baba Mohbad feel the need to come and debunk this? If I do not believe it before, now I believe it.
Now I believe exactly wá gbà yìí. Exactly what I said.
If I do not believe before, now I believe that there's
Why is he putting in extra effort to clarify that part, to clear this woman?
exonerate the woman.
Why? Tẹ́ ẹ̀ bá ṣe, it should just be laughing.
How come?
It should be funny pé, ah, ẹ tí wàá ní mò ń pè ah Rich Grace ó ga o, and just move on from it. But the way he's saying it,
How come you did not put the same energy to deny and exonerate Iya Mohbad nígbà tó náà jọ rí nínú ìpínlẹ̀ Èkó?
Ìyá Mohbad, even towards the end, he still begged her and prayed for her. Come on.
How come you did not use the same energy nígbà tó sọ pé nígbà tó lọ jẹ́ṣu àtẹ̀yìn lọ́dọ̀ Kúdí ẹ̀ ń lára yín? How come you did not come outside to say kò rí bẹ́ẹ̀? Ṣèbá àwọn nǹkan tó fi ń bú Kúdí nìyẹn. Now with this whole energy to come and ṣàlàyé, now I believe pé wà á di Rich Grace ń dóra yín. Ajé ń gbọ́, not nobody can tell me otherwise.
Níbo lẹ ti wá rí àwọn irọ́ kàǹkàǹkàǹkà? Ẹlòmíà kan tan kámẹ́rà báyìí, ah, ẹ yàrá Mohbad ṣé ẹ ti yọ tó ń ṣiṣẹ́ nú ẹ̀ ní láti mọ̀ ọ́ tẹ́lẹ̀? Kí lẹ mọ̀ mí sí? Ìwọ tó ń sọ̀rọ̀ yìí, ṣé mo ti ṣe fún ẹ rí?
Ah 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 ah.
Àbẹ́ni tí mo ṣe fún ló ròyìn fún ọ?
So ẹ jẹ́ ká ṣọ́ra.
Exactly. Hold on, hold on, ọ̀gbẹ́ni nuisance yìí. When they allege you of sleeping with your daughter, you did not come outside to come and debunk it. Nígbà tán ló ń do Blessing. That is a grievous allegation. You did not come outside to come and debunk it. How come you feel the need to come and debunk poor Grace if there is no smoke behind the shadow? This further explains say pé ọ̀gbẹ́ni sẹ́ òun ṣáré Grace steady òdi ṣaṣọ sẹ́wà ẹ̀ pa. Of course, he will feel pressured to come and debunk it because ìyẹn máa fún lọ, ìyẹn ti ń fún lọ́rùn ni. And whether you like it or not, all of them got something on him. They have a leash on this man, like they have him locked down. Because see, if those people face Rich Grace, ẹ mọ̀ kí Rich Grace yẹn náà gbẹ̀ǹ dákẹ́ láti ọjọ́ ìwọ náà dá wọn lóhùn. Guess who will be in the middle and suffer the casualty? Baba Mohbad. Ìyẹn certain. Na him go, ah, wọ́n lòun lá ọmọ ẹ Blessing, o ò debunk ẹ̀. But ò fẹ́ debunk eléyìí. Ọ̀gbẹ́ni òun ṣáà Grace.
Kọ́rọ̀ yìí má dàbí ẹni tí ó mú àlùbásà ẹyọ kan, kò dẹ̀ mọ̀ wípé àwọn tó ń wò òun, wọ́n ti rí òun pé òun lòún mú àlùbásà yẹn. Wọ́n ní ta ló mú àlùbásà ń bí? Kàkà tí wọ́n sọ pé, ah, òun kọjá o, òun dẹ̀ mú ẹyọ kan bẹ́ẹ̀ o. The next thing tó máa sọ ni pé tó bá yẹ pé òun lòún mú àlùbásà yẹn, kóun má jèrè ọmọ òun. Ẹ gbọ́, kí la gbé, kí la jù?
Hold on. Exactly what you are doing right now is the analogy you are giving. Àbẹ̀fẹ́ ṣògbọ́n analogy yẹn.
Yeah, mo gbọ́.
Pé ẹni tó máa lùbọ́sà níṣẹ́ kò sọ pé mi ò mu àbí mo ẹyọ kan mo mú o. Ó ní kóun má jèrè ọ̀hún. So the same way they say you dey knack Rich Grace, instead of you to just, it's not, but now you are making so much effort to deny it, which further explain that the allegation is true. Your analogy is na you dey tackle sef. Òun gan ni kíní ìbáwí.
Ìyá oníyàá, obìnrin olóbìnrin, ìrìnkiri ẹ̀ lórí justice kò fail kankan títí a fi parí coroner. Tí bá tún jáde, á volunteer ara ẹ̀ láti tẹ̀lé mi torí justice náà ni.
Ibẹ̀ lẹ ti ń dóra yín náà.
Ẹ dẹ̀ gbé ẹnu ẹni tí ò mọ̀ dí ọ̀rọ̀ náà, ó tún bá wọn spread ẹ̀. Ẹ jẹ́ ká bira wa, ṣó dà bẹ́ẹ̀? Obìnrin kejì tí ó ń hot lórí social media ń sìn, Sodamite. Wọ́n sọ fún wa lénìí pé mo mọ arábìnrin yìí ní on the 27 of last month. Today is 26. Tó bá di ọ̀la ló máa pé oṣù kan tí mo mọ Sodamite. Ojú tó mọ ni kò lè sọ pé òun ò mọ̀. Orin ló pa wá pọ̀. Ẹnìkan fẹ́ ṣe orin tribute, ó dẹ̀ involve èmi torí orúkọ Mohbad náà ni, torí mi ò mo kọ̀ mọ̀ọ́mọ̀ má bẹ ẹnikẹ́ni kọrin àfi tí èmi bá pèèyàn láti kọrin fún àkókò yìí. Nígbà tá a parí orin yẹn ní 27 of last month, mo post orin yẹn. Láàárín 2 days, orin yẹn ti ní viewers like 140,000 viewers. But èdè àìyedè kan tún wáyé because wọn understand media, I delete orin yẹn. Mo delete orin yẹn torí pé ẹni tó ní orin yẹn gangan, òun náà post ẹ̀. Wọ́n wí pé, ah, torí pé mo post ẹ̀ ní viewers mi fi pọ̀ báyìí. Ìbínú yẹn ó jẹ́ kí n withdraw ẹ̀.
Shulamite yìí, òun ló wà ní àárín èmi àti ẹni tó ní orin. Ah, daddy, ẹ bá má ti ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ jọ wọn understand orin yẹn ni olórin gangan náà lòun tó ẹ pọ́n understand ni wọ́n mọ̀ pé tí àwọn èèyàn bá rí bẹ́ẹ̀ yẹn, wọ́n á padà lọ play ẹ̀ lórí YouTube. Níbi tí wọ́n ti ń settle ọ̀rọ̀ yẹn pẹ̀lú bí mo ṣe bínú, mo wá ní I give like 5 days kí n tó rí post orin yẹn. Wọ́n á post orin yẹn ní on sec 12, on the 12 mo padà post orin yẹn, torí mo post orin bíi méjì bí a ìdí ìsìlá wọn. So láti ìgbà yẹn láti ń jọ ní ìdàpọ̀ lórí orin yẹn. Ní ìgbà tá a tún fẹ́ ṣe míì níbi 3 days ago, wọ́n wá síbí, a lè ṣiṣẹ́ lórí orin. During that period, wọ́n ti ń lọ sórí live, wọ́n ti ń lọ sórí TikTok. Èmi sọ fún gbogbo èèyàn pé, ah, ibi báyìí ni mo ti sọ̀rọ̀, mi ò síbi tí ọmọbìnrin ti sọ̀rọ̀. Bí mo ṣe sọ̀rọ̀ tán, mo ti pa fóònù mi torí àwọn ìbéèrè kan wà tí mi ò ní dáhùn. So bí mo ṣe kúrò níbi tí mo ti dáhùn ìbéèrè yẹn, mo tún yà sáwọn ibì kan, wá pẹ́ kí n tó padà sí studio. Mo máa dé studio, arábìnrin sọ pé, "Ah, well done, ah, àwọn like mo ṣe sọ̀rọ̀." Ah, wọ́n ní àwọn wà níbi tí mo ti sọ̀rọ̀ yẹn. Mo lè tán fóònù mi. As usual, ọ̀rẹ́ mi ló pè mí, Gírẹ́sì. Bó ṣe pè mí, "Ah, Mr. Gírẹ́sì, ah, bàbá, mo ń pè yín lẹ́ẹ̀kan, ẹ̀ dáhùn." Ah, mi ò mọ̀ ní. Now from there, wọ́n ti ń gbọ́ conversation mi àtẹni tó sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó jẹ́ ìyàlẹ́nu fún mi nígbà tí wọ́n dúró pé, ah, ẹnìkan báyìí ló tiẹ̀ ń pè wọ́n tí ò àwọn ọ̀rọ̀ yẹn ó ń fọ́ mi lórí. Mo ń fi àkókò yìí sọ fún gbogbo àgbáyé pé mi ò rán ẹnikẹ́ni. Ẹni tó bá náà spokesperson for Baba Mohbad, na lie. Mi ì rán ẹnikẹ́ni níṣẹ́. Wọ́n sọ débi pé wọ́n ní wọ́n hack account mi. Account èwo? Even the Access Bank, I'm the only person that have signature to it, no any other person. Wọ́n hack account mi. Ta ló hack account mi? So àwọn ọ̀rọ̀ tí ò clear sí ẹlòmíì non debunk, àbí wọ́n bọ́ sáàrin àwọn èèyàn pé you know much about this justice, o lè máa listen to, but you don't know the inner ones. Kò tí ì pé oṣù kan tá a mọ́ra. Níbo ló ti gbọ́ àwọn information yẹn? With this, ó jẹ́ ohun tó tì mí lára. Yóò ní ẹni ṣe gbọ́, wọ́n lè lẹ́ni ṣe gbọ́. Yí àwọn pọ̀. Tí bàbá tọmọ ó gbọ́dọ̀ ní àlà tó bá ṣe bí òwe. Ní àkókò yìí lórí justice, ó jẹ́ àkókò tó léwu. Àwọn olóyìnbó ń pè ní ṣé perilous time ni ó léwu gan.
Eh?
Ẹ jẹ́ ká padà sínú ẹ̀mí báyìí.
You say? Ṣàwà nẹ́mi tẹ́lẹ̀ ni.
Ọlọ́run sọ pé Noah kan ọkọ̀, ó dẹ̀ kéde fún àwọn ènìyàn, ṣùgbọ́n ẹ̀rín láyá yín fi ń rín. Àwọn tó gbọ́ wọ́n dẹ̀.
Yẹn, àwọn tí yóò gbọ́, wọ́n ṣègbè. Ẹ gbọ́ mi lẹ́ẹ̀kan sí i. Mo máa ń sọ, kì í ṣe gbogbo ènìyàn wọ́n máa ń sọ̀rọ̀ sí. Illustration ni mo ṣe ẹni mo máa attach it. I'm talking with experience and my mind. Ẹ má yẹ ká fi etí ọ̀tẹ̀ gbọ́ pé kò ń ṣe ohun tó dáa ká parí justice kí ẹlòmíì fi orí ru ogun. Mi ò bẹ́nikẹ́ni wí. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ ìfẹ́.
Ikọ̀.
Sí ẹni náà tó ń dá sí ọ̀rọ̀ yìí tí ò níṣẹ́ kan tó ń ṣe ọ̀rá dátà, ẹlòmíì ò lè sùn, wọ́n ṣe àìsùn lóòótọ́, wọ́n rí tọ́lọ́kọ́ bọ̀, but mo really appreciate every one of you. Àwọn tó jẹ́ old friend.
Lóòótọ́ wọ́n rí tọ́rọ́ kọ́bọ̀, o gbọ́dọ̀ chip yẹn sí i. So àwọn tó ń tí ò san return ni ò lè apologize fún nìṣó ọmọ oró.
Tí nǹkan míì ti bí wọn nínú, èmi fi àkókò yìí mo fi ń rọ̀ wọ́n. Àwọn tó jẹ́ bí ọmọ sí mi, tó jẹ́ bí bàbá tí wọ́n ti lọ, mò ń fi àkókò yìí pé tí ẹ̀gún bá ti ń débi ó fẹ́ yọ ni. Tí n bá lè dá ṣe, kò yẹ kí n wá sí social media. Ìdí nìyí tẹ́ fi mọ̀ pé ẹ wà important sí mi. Ẹ jẹ́ kí n sọ̀tọ̀ kan fún wa.
Ìtàn yìí.
Màá dẹ̀ fẹ́ kó o farabalẹ̀ kó o gbọ́ ìtàn yìí. Bàbá mi ló sọ̀tàn yẹn fún mi. Ó ní gbogbo ẹranko péjọpọ̀, wọ́n ń ṣèpàdé, wọ́n wà ń dá ọgbọ́n jọ. Ọgbọ́n tí wọ́n ń dájọ, ọwọ́ ìjàpá náà kó sí o. Ọgbọ́n tí wọ́n dájọ, wọ́n kó sí ọwọ́ ìjàpá. Ìjàpá mú gbogbo ọgbọ́n yẹn, ó bá kó sínú akègbè. Pé tó bá di ọjọ́ 7 èní, òun fẹ́ kó ọgbọ́n yìí kúrò ńlẹ̀ o. Tó bá lè ti kọ́gbọ́n kúrò ńlẹ̀, wọ́n á lè gbé ọgbọ́n yẹn, wọ́n á lọ gbé kọ́ sí orí igi ọ̀pẹ nígi tó ga jù. Ìjàpá bá kó gbogbo ọgbọ́n, ó kó sínú akègbè. Ó bá yá, ó fẹ́ gbé ọgbọ́n yẹn, ó fẹ́ lọ gbé kọ́ sórí ọ̀pẹ. Bí ìjàpá ṣe ń lọ, ó dé ìdígi ọ̀pẹ, ó gbé akèrègbè sáyà, ó fẹ́ gun ọ̀pẹ lọ. Bí ìjàpá ṣe ń gun ọ̀pẹ ló ń jábọ́. Ìjàpá ó gun ọ̀pẹ lẹ́ẹ̀kínní, ó jábọ́. Ó gun ọ̀pẹ lẹ́ẹ̀kejì, ó jábọ́. Nígbà tó dorí ẹlẹ́ẹ̀kẹta, ìgbín wà, ó ń wò ó. Oh, okay. It's just a short story. And I learned this story from my dad. There's a story of animals. They form a group and they wanted to contribute wisdom.
Ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́.
In their own, they present a tortoise as one of most wiser animal.
Ó ṣe.
Bàbá ló represent ìjàpá o, ẹ máa wò ó.
Wisdom, honor, everything given to tortoise. You Normally know that tortoise is wiser. He decided to go and gather the whole thing into a bowl. I don't know if I can describe that bowl. This local calabash that have mouth. In the olden days, they normally use for palm wine. He gathered all those things inside that thing and said he wants to go and hang it up on a palm tree. You know, palm tree must is higher. He make attempt to climb up and he swore. First time, second time. Snails, this that is Ìgbín. He was looking at tortoise. He now called tortoise, say, "Tortoise, tortoise, ìjàgbá, ọgbọ́n tó o gbé sáyà tó ń jábọ́ yìí.
Ṣé o ń gbọ́ nǹkan tí bàbá ń sọ ṣá? Ṣé o ti
Why can't you put this calabash at the back?"
Mo ń follow script yẹn.
Tortoise now listen. Eh? That means what I put in the chest should not put at the back. That is how he changed it and he put it at the back. Could you believe after listening to Snow, he climbed the palm tree easily?
Ìjàpá oní calabash sọnù.
His intention is to go and hang those wisdom up so that whoever that needs wisdom will come and consult tortoise. Ẹnikẹ́ni tó bá fẹ́ ọgbọ́n, ó fẹ́ kán wọ́n máa gba ọgbọ́n lọ́dọ̀ òun, ó fẹ́ gbé gbogbo ọgbọ́n ilé ayé, ó fẹ́ lọ gbé sórí igi. Kán lè sọ pé òun ló gbọ́n jù. Ìjàpá dé orí igi. Ó ń wo ìgbín nílẹ̀ gbé àà ìwọ ló wá kọ́ òun lọ́gbọ́n pẹ̀lú gbogbo ọgbọ́n tó ń bẹ ní orí òun, gbogbo ọgbọ́n tóun ti kó jọ sínú akègbè. He was annoyed. So, someone like you, see wise, you can make a good suggestion. That is how tortoise now break the calabash. He throw it from up. He destroy that calabash. Ó fọ́ akègbè yẹn dànù. Nígbà tó fọ́ akègbè sílẹ̀, ọgbọ́n ta wọnú igbó, ó ta káàkiri. Gbogbo ẹranko bẹ̀rẹ̀ sí rí ọgbọ́n tiwọn. If not, ìjàpá nìkan ni ìbá gbọ́n jù. So, ìjàpá rèé tó rò pé òun ni wọ́n máa béèrè ọgbọ́n lọ́wọ́ òun, òun nìkan ló ń gbọ́n. Ó ti fọ́ ọgbọ́n yánkanyànkan. Ẹni tó bá gbọ́n lójú ara ẹ̀, òun ló gọ̀ jù. Tí ẹ bá ti rí ẹni láyé tí ò kí ń tọrọ àforíjì àti tẹ̀síwájú ẹ̀ yóò le.
Mo ń gbọ́ làǹbà yẹn, mo ń feel ẹ̀.
Ó fi àkókò ìtúnrọ gbogbo àgbáyé wípé DNA kò ń ṣe ohun tí mo lè dá ṣe. Sà, èmi tún ń rọ̀ wá, má fetí ọ̀tẹ̀ gbọ́ ohun tí mo sọ. Ọ̀rọ̀ pé kí ni wọ́n lè ṣe, ipa wo ló fẹ́ kó nínú DNA yìí? Anyone that have interest, they should come near me.
It's about the DNA money.
Wọ́n ti fi òǹtẹ̀ lù ká lọ ṣe lókè òkun. Kó lè dáa, ká lè rí good result. Èmi á máa bíra mi léèrè pé kí làwọn èèyàn wọ̀nyí fẹ́ gbà. Ohun tí wọ́n fẹ́ gbà ni pé ayọ̀ àwọn ènìyàn ni pé ha, at the end, Olúwa ṣẹ́gun àgbà justice yìí. Ọ̀rọ̀ yìí mú mi rántí great grandma.
Justice wo lè fẹ́ gbà?
Ó ní most of the time tí òun bá ti ń gbọ́ ìròyìn tí ò bá òun lẹ́jẹ̀ mu lórí justice for Mohbad, ó ní Òun ò kí ń lè jẹun. Ó ní àwọn ọmọ ọmọ wa gba fóònù lọ́wọ́ òun. Wọ́n á dẹ̀ tún máa sunkún pé ha, bọ́ọ̀lù bàbá yìí ṣe fẹ́ dúró báyìí. Àwọn abiyamọ nìyẹn. Àwọn ló mọ̀ wípé ohun tí bàbá yìí ń pass through kò lè dá ṣe.
Chai.
Thank you. Àwọn kan sọ ní comment section pé, ah, carry Very Dark Man along. Exactly. Bí o ṣe message mi, màá message ẹ̀ náà pé ohun tí àwọn èèyàn wọ̀nyí sọ nìyí, which I'm ready. Ẹnìkan ò gbọ́n tán. Gbogbo àwọn ènìyàn tó dúró tì mí ní oníkálukú ní iṣẹ́ tó ń ṣe. Gbogbo kọ́kọ́ ní owó. Ẹlòmíì ò ní owó, ṣùgbọ́n ó fi mí wọn ẹni tí ó ní owó tó lè ṣe mí láàánú. Bí tẹ́tí máa mọ̀ pé kò sí ẹni tí ò wúlò lórí ohun tí a fẹ́ ṣe yìí. Wọ́n ti fail gbogbo Nàìjíríà lórí autopsy.
Irọ́ o, má kó wa pọ̀ o.
A tún gbọ́dọ̀ lajúlẹ̀ kí eléyìí tá a fẹ́ ṣe yìí kó mọ́ dà bá bíi ti àkọ́kọ́. Ìdí nìyí, I'm pleading to every one of you, to everyone that stand by me concerning this DNA. This is the time that I need you most. You have been trying since, but this is towards end. But some people are misled. They misinterpret this DNA. Some people say, ah, it's not because he wanted to collect his son royalty. That is the reason he was focused on DNA and leave the death of Mohbad. Let me tell you this. When we did the DNA, when the result of that DNA is okay by us, let me tell you, there is two things that's going to come out from there. We are looking for the death of Mohbad. It's one of the narrowest angle that we wanted to search.
Alright.
Maybe
Alright.
that death can be hiding into DNA and you don't know.
Alright.
I could remember when my lawyer was make a suggestion of
67. 67, bro.
Said they are not for that, that they are looking for the findings of the death of Mohbad.
Àdẹ̀ ní moderator báyìí.
It's right.
And my lawyer said,
Moderator, tí moderator wà
And my wife says,
you should look for any holes.
Abẹ́fẹ́ kú àlejò.
You should look for angels.
Ẹ kú àlejò. Abẹ́fẹ́.
Àwa nìyẹn o.
They will have.
Àdẹ̀ wá ní moderator tó lè bá wa gbé wálẹ̀ báyìí.
I don't think moderator.
That is when the DNA come up.
Go.
Think of say,
Tó bá lọ ṣe sọ òyìnbó, wọn ò ní jẹ́ ká gbádùn nǹkan tá à ń ṣe yìí.
Go more.
about the death of Mohbad.
Homo.
But I'm telling you this,
I'm telling you this.
it's not for the paternity They are still searching for the death of Mohbad.
It's not for the.
I'm not relenting.
I'm not really.
I need support.
Mercy.
Mercy.
Kó o dẹ̀ bá gbé lórí burúkú aláyébàjẹ́ yìí bọ́lẹ̀ jọ.
Because I'm standing as a father. When Mohbad was alive, I didn't disappoint.
I'm telling you as a father.
Yes,
Àwọn moderator Mercy dà báyìí.
I say that.
Dubai chocolate.
Gbogbo ohun tí mo ní ni mo fi tọ́jú Mohbad. So tó bá wá ṣe báyìí, tí bá wá wá, ẹ mọ̀ pé ó nídìí kan náà. Now, with this your question, at least my son is alive when I attend the Very Dark Man show the other time. Nobody can say I should not go to Very Dark Man. Even Sashisu was encouraged me that I should not close the mouth.
A closing mouth is a closing destiny. So that is the reason you see me outside going from one platform to another. And I'm still repeating it, I'm still doing it. So at the same time, some people are asking me some question. Said, why you not go to Berekete? Berekete have disowned you. There's nothing like that. Nothing like that. If the transport for me to go to Abuja is ready, I can still go
Transport again.
for more relevance because
Máa yóò ní tí.
Ah, Àlọ́rọ̀ owó ní sẹ́. Ọ̀rọ̀ owó ló bá dé.
Ordinary President Ahmed, ordinary president, respect. He did a lot. He used his platform to call the authority concerning this death. If not because of Berekete, shebi we still have a fake result. You will have not have anything. They have wasted almost 4 months, 4 months plus without doing anything. Before this man come up and call the authority live on radio, they now promise us. Whenever I reach there, they used to accept me.
Bàbá ṣe mọ̀ pé gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí, ẹ̀ ń defame Nigerian government ni o.
So I'm not scared.
Wọ́n lè sue yín o.
The problem that is there is this.
Ẹ sọ pé they did not do anything. What if they did?
The case of Mohbad is in Lagos.
Ẹ rọra ṣe o, bàbá Mohbad.
And this ordinary president radio is in Abuja.
Wọ́n ń sùn yìí.
It's not convenient. But he can see opportunity of going there, most especially this time. For him to see put effort onto it. I will go. You see, my friend, once more, I really appreciate Brekete family, which I'm one of their family there. Now, let me Brekete and Very Dark Man. Yes, they try for me, and I'm saying and I promise the whole world that if the opportunity of being in Abuja came, I will still go. That is the where the voice of people will come out. If not because of people that are talking about this death, they will have forgot everything. Recently, I go to Abuja for more investigation. I present my documents. I file everything there. I was expecting the authority to call Lagos. Since then, we are still waiting. We are still waiting. So, but that is the reason I'm saying this, because I'm fed up. Right now, if we have any idea of what is the next thing for us to do, you can DM me, talk to me on, but I won't accept any phone call for now because I have experienced a lot of fucking people recording my voice, playing there, Baba did.
Ṣé yẹn náà?
And some of them, I have to tell them that don't play my voice, but none of them will listen.
Wàhálà.
And nítorí àwíjàre kí tó tán lẹ́nu.
Bàbá tó ní kí ẹ̀ka àwọn èèyàn ló wà bí àwọn èèyàn yìí.
I love you all. I love every one of you. You are fighting for justice. And I'm assure you, by the grace of God, the justice must prevail.
Wòlíì wòlíì ló ń ṣe ló ń lo airpod ṣeré.
Lẹ́ẹ̀kan sí, mo rọ̀ wá, ẹ jẹ́ kí a fìmọ̀ ṣọ̀kan ní àkókò yìí. Ẹ sọ fẹ́ni tó ń bínú pé bàbá ó sọ pé ẹ má bínú o. Àwọn tó ń bára wọn jà àdè mọ́ra wa rí o. Ẹ jẹ́ ká parapọ̀. Mo jẹ́ ẹ̀kọ́ kan tó yẹ pé mi ì ní bẹ́nikẹ́ni lórúkọ jẹ́. No. Torí pé mò ń wá justice. Like ẹni tó pe rẹ̀ lábúrò mi, wòlíì ni. Kí wá gbé orúkọ ẹ̀ rí, no. Ṣùgbọ́n láti ṣe àtúnṣe, láti ronú wò lẹ́ẹ̀mejì, pé ṣé ohun tí mò ń ṣe èso dáa ṣá, tí mo dẹ̀ ń gbé kíní yìí ò rí.
Ẹni tó lọ ń fira ẹ̀wọ̀n pé èmi mo rán òun láì rán ohun tó fetí kọ́, òun mọ ìjìnlẹ̀ ẹ̀. Ẹ̀ ń sọ pé wọ́n hack account mi. Ẹ jọ̀ọ́, báwo ni fẹ́ hack account mi? Ṣé àwọn tí ò sí Nàìjíríà? Èmi ni mo dẹ̀ ní authorize sí account yìí, ẹni wọ́n hack account mi. Níbo lẹ ti gbọ́ yẹn? So ẹ jẹ́ ká ṣọ́ra. Mo fi Ọlọ́run, mo fi bẹ̀ wá, ká lè débi tí a fẹ́ dé, ká lè rí justice yìí. Ó wà very very important. Mo rọ̀ wá, mo ṣe ti kóòtù dé báyìí, but kò ń ṣe ohun tí mo lè máa sọ lórí afẹ́fẹ́. Mo fi Ọlọ́run, mo fi bẹ̀ wá, ẹ jẹ́ ká fi ọwọ́ wọ́nú. Ẹni tó bá ń bínú, kó má bínú, kó wò pé, ah, bàbá yìí nìkan ni.
Brother Victor, ẹdún.
Mo wà pẹ̀lú yín.
Èmi nígbàgbọ́ pé
Ṣé mo rò bóyá bàbá wà lọ́sípítù ni? Ṣé wọ́n ti discharge bàbá?
wọ́n máa ṣe àtúnṣe.
Wọ́n ti discharge wọn nìyẹn.
Lóhun bàbá jágéré bí eléyìí.
Damages tó ti wà ní ó ti pọ̀ jù.
Kò rẹ Bàbá yìí ò, irọ́ ló pa ọ́.
Mummy Rich Grace.
Ìyẹn ló ṣáà ń dùn bẹ́ẹ̀.
Wọ́n parọ́ débi òun ló dáná ní ọjọ́ birthday mi.
Victor, máa gbọ́ o. Second time, Mummy Rich Grace.
Ìyàwó mi wà pẹ̀lú mi, a ti dáná kí wọ́n tó dé ní ìdẹ̀mẹ́kú. Wọ́n ń bọ̀, wọ́n ṣe surprise fún mi ni.
Ṣáwọn ò lọ́kàn lé ni.
Pẹ̀lú Tóyìn Peperempe, wọ́n jọ wà ń bíbá yìí ni, àti ọ̀rẹ́ mi Gùrẹ́sì. Wọ́n kó nínú wa unexpected. Ẹ jọ̀wọ́, mo rọ̀ wá, ohun tá a bá mọ̀ díẹ̀, tá a mọ òtítọ́ ẹ̀, ẹ má jẹ́ ká bá wọn fẹnu sọ. Mo gbà àdúrà fún ẹ pé lẹ́yìn justice yìí, ò ní farapa o. Mo rọ̀ wá.
Àá ó tún fún wọn jẹ.
Ẹ jọ̀wọ́, àwọn àtúnṣe tó bá yẹ ká ṣe, ẹ jẹ́ ká ṣe é. Inú mi ń dùn nígbà tí mo rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́yìn mi, àwọn tí mi ò expect, tí mo kàn déédéé rí wọn, like Tóyìn Peperempe, tí mo rí Mummy Rich Grace tó dẹ̀ present mi ní ọjọ́ birthday mi. Ìṣẹ̀dá mi gan súre. Mélòó la fẹ́ kà nínú ìyá Adípèlé tí ẹ ti ṣe? Honourable Inch, àwọn náà ti jìnnà sí mi, ẹ bá mi bẹ̀ wọ́n.
Ayé yín ti bàjẹ́ sà.
Wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ gudugudu.
Ayé yín ti bàjẹ́.
Àwọn mẹ́ta fẹ́ kà nínú wọn? Daddy Prince, Daddy York, ọ̀rẹ́ mi Bayo Billion, Barrister Laide, àwọn mummy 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 tí mo sá wá bá, mo gbàdúrà fún yín, mi ò ní jábọ́ lẹ́yìn yín. Ẹ jọ̀ọ́ máa, ẹ túbọ̀ bá mi pẹ̀tù sí àwọn tó jẹ́ ọkùnrin yẹn lọ́kàn. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín. Kò sẹ́ni tó gbọ́n tán o. Kí má lọ ṣe bí ìjàpá o, tó fẹ́ kó gbogbo ọgbọ́n lọ sórí igi o, ṣùgbọ́n kò lè rí gbé síbẹ̀ o. Ó ti fọ́ ọgbọ́n náà ká kí gbogbo ayé kí wọ́n ṣùgbà mi lórí ọ̀rọ̀ DNA yìí. Gbogbo idea tí ẹ bá ní ọ̀ group tó bá rí pé, ah, kókò message mi, àwọn náà fẹ́ ṣe, ẹ jẹ́ ká handle ẹ̀, ká mọ̀ wípé yes, tí a bá ti ṣẹ́gun ti DNA, justice súnmọ́lé o. Paternity kọ́kọ́ la fẹ́ mú bẹ́ẹ̀ o. À ń wá ikú tó pa Mohbad ni o. Láti ẹ̀ kó gbọ́ ikú tó pa Mohbad, ó wà involve. Mo fi Ọlọ́run bẹ̀ wá. Ẹ gbọ́ mi o, ẹni tó bá ní nọ́mbà mi, ó lè message mi. Tí bá rí message ẹ ní mo rí pé ohun tó ní idea tó mú wá tó bá wà reliable, I will talk to you. Mo ṣẹ̀ṣẹ̀ tó gbé yẹn dìde pé Not all calls mo fẹ́ máa gbé sìn because of recording, because of I spoke with Baba now, I spoke just now. I spoke with Baba just now with this. Wọ́n tí mi ẹ̀dẹ̀ tún sọ ń gbà míì, wọ́n tún bẹ̀rẹ̀ sí sọ. Mo rọ̀ wá, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kí a padà sí bí a ṣe ń ṣe tẹ́lẹ̀. Ká lè débi tí à ń lọ.
Ẹnu gbẹ.
Ẹnu yẹn gbẹ o, ẹnu yẹn gbẹ o, ó gbẹ kọjá yìí.
Mo ń trace àwọn kankan ní
Ẹ jẹ́ ká lọ́wọ́ tí orin kan tó máa ń kọ tó fi ṣe kinní kan nígbà kan tó máa ní ringtone ní lọ́dún náà lọ́hùn. Victor, ó ní ringtone kan lọ́dún náà lọ́hùn tó àwọn funny ringtone nígbà tí BlackBerry jáde. Ó wà ní one particular one tó ní ẹnu gbẹ mo ní ìdí owó.
Bẹ́ẹ̀ ni.
Ẹnu
Ẹ dákun, ẹ ṣàánú ayé mi.
Vengeance.
Ọ̀rọ̀ tí ringtone yẹn.
Máa lọ wá orin yẹn wá.
Èmi àdọ́dọ̀ very dark man.
Wọ́n wá.
Mo ṣèlérí pé àti lọ síbẹ̀ kẹ̀tẹ̀, owó náà ló máa ná. Òdìbò tó bá tún débẹ̀, wọ́n á tún torí ariwo tá à ń pa yìí mi ò ti jẹ́ pé wọ́n close case yìí, torí mi ò lè dá ṣe, mi ò lè dá ṣe. So as I said, I'm ready. I'm ready to attend to your message.
Ó ti gbà fáwọn ọ̀gá ẹ̀.
Not cause now. I will not pick up now.
Ah, ìyá ti jẹ máa yìí o.
So that is it. I will put some that authorize to do the so I'm assure you of that. So ẹ jọ̀wọ́, mẹ́ẹ̀ká bínú síra wa, ká dẹ̀ ṣọ́ra. Àwọn kéré gan èèyàn lè destroy n tó bá rí. Má sọ pé ó rí bẹ́ẹ̀, wọ́n orí ẹnìkan tó ń sọ òun náà ń bá wádìí bẹ́ẹ̀ ni wádìí.
Ilé tó ń tẹ́sí wọn.
Kò sì di òtítọ́ mú. Mò ń kọjá lọ ní ọ̀nà ní ọjọ́ kan, mo pàdé àwọn mùsùlùmí. Ẹ̀dẹ̀ pé pásítọ̀ ni mí. Mo gbọ́ wàásí méjì kan tó jẹ́ pé mo dẹ̀ fi ń ṣe ọgbọ́n lò láti àkókò yẹn. Ṣùgbọ́n ọ̀pọ̀ kìrìsìtẹ́nì ó ti bìí pé ọgbọ́n ló wà lórí mùsùlùmí, ọgbọ́n ló wà lórí àwọn ẹlẹ́sìn alábàáyé. Mistake.
Victor.
Mo wà pẹ̀lú ẹ.
Gbogbo àwọn
Victor, ya mute one sec, jẹ́ kí n sáré play orin yẹn fún ẹ. Okay.
Ẹnu gbẹ, mo ní ìdí owó, ẹ dákun ẹ ṣàánú ayé mi o.
Ẹnu gbẹ.
Ẹ fọwọ́ lókèjì mi jọyọ̀ lọ́hùn. Àbí kí là ń fọ ní báńkì mẹ́ta tí ò sówó níbẹ̀?
Orin yẹn nìyẹn.
Ẹnu yẹn gbẹ jù.
Ó gbẹ. Màá ṣe é pẹ̀lú ẹ. Bí a kò fi sí background tó bá fẹ́ ṣe show ẹ̀.
Ẹ dákun ẹ
Ó yá, ajá máa gbọ́ bàbá Mohbad. Well, that's pretty much the end of nǹkan tí bàbá Mohbad sọ.
No, mo fẹ́ ó ṣe èrè, mo fẹ́ kó tọrọ owó yẹn dáadáa, àwọn obìnrin tọrọ owó yẹn.
Láti sọ lórí ọ̀rọ̀ tí àdúrà tí àdúrà.
Máa yóò ní dígí
Mo fẹ́ kẹ́ kíyèsí nǹkan kan. Ní àkókò yìí, ẹ̀yin ò mọ̀ pé wọ́n ti fẹ́ nǹkan kan síta nínú agbára wọn. Ṣùgbọ́n tí a bá lè gbọ́ ọ̀rọ̀ tí mo sọ yìí, ká padà wálé, iṣẹ́ yẹn ti bàjẹ́ nìyẹn. Ẹ jẹ́ ń sọ àwọn ìtàn méjì tí mo gbọ́ lẹ́nu àwọn àfáà nígbà tí mò ń kọjá lọ.
Wo wáìnì wo bó ṣe ń wáìnì wọn.
Pásítọ̀ lèmi, mò ń kọjá lọ, afáyẹn wá ní ó ṣẹ́gun ọ̀tá, ó rẹ́yìn òdì, Yes, bí Yorùbá ṣe ń sọ nìyẹn, a ṣẹ́gun ọ̀tá o, a máa rẹ́yìn odi o, àwọn náà sọ pé àmì. Ṣùgbọ́n àfáà yìí ń jẹ́ kó yé wa wípé gbogbo ọ̀tá kọ́ la lè ṣẹ́gun. A máa kọrin kan church, gbogbo ogun ni ọba mi ṣẹ́, màmá ṣẹ́gun kù o. Now it's free. Ṣùgbọ́n nínú illustration tí àfáà yẹn ṣe, ó ní gbogbo ọ̀tá kọ́ la lè borí. Ó ní ìgbà tí a bá kú, ṣé gbogbo àwọn tí ó wà láyé yẹn, ṣé àwọn ni ọ̀rẹ́ wa? Ọ̀tá náà ṣẹ́kù. Àwọn kan náà máa sọ pé àdìrúgùtù kú ẹ̀ lọ́nà ọ̀run ó ń pẹ́. Now àwọn ni ọ̀tá tó ṣẹ́kù o. A lè ṣẹ́gun ọ̀tá tán o, a kò ṣẹ́gun ọ̀tá níwọ̀nba ni. Ìyẹn àkọ́kọ́ ọgbọ́n tí mo kọ́ lọ́dọ̀ àwọn mùsùlùmí. Muslim school mo attend. Mo wá tún kọjá lọ ní ọjọ́ kan, mo tún ń gbọ́ ọ̀rọ̀ àfáà kan. Ó ní it's very okay for us to, I mean, to train your child, give them best education, take them to best school. But best school doesn't determine best knowledge, best success in life. Àfáà yẹn wá bá débi bí kan pé ah, ó sì fọmọ rẹ, ó fi sílé ìwé tó dáa, ọ̀nà dáa bẹ́ẹ̀. Ilé ìwé olówó ńlá ló fi ọmọ rẹ̀ sí, ọ̀nà dáa bẹ́ẹ̀. Ó ní ṣùgbọ́n mo ṣe kọ́ ní ẹ̀kọ́ tó, ó ní ṣé wọ́n lè ra làákàyè fún un? Mo wo àfáà yẹn, ó ní wọn lè ra làákàyè. Ó ní ohun tí Ọlọ́run fi ń jí Ọlọ́run nìyẹn. Ó ní tó wẹ́ pé wọ́n lè ra làákàyè ni, àwọn best school wọn yẹn, ibẹ̀ làbá ti máa rí president, làbá ti máa rí governor, ibi tí Ọlọ́run ti ju ẹ̀dá lọ. Àwa lọ lu àwọn ọmọ tí bàtà wọn já, tí ẹ̀wù wọn ń fàya, tó lọ public school, àwa fi wọn ṣe president. Ẹ jẹ́ ká gbọ́ lọ́n tóbi. Allahu Akbar.
Bàbá yìí ò tiẹ̀ ní bíẹ́rìn.
Mo máa ń like àwọn mùsùlùmí tí wọ́n bá ti pé sọlú alánà bíi kárí sallallahu alaihi wasallam, èmi máa ń farabalẹ̀, máa ń kọ́ ẹ̀kọ́ lára wọn. Ṣé wọ́n lè fún ọmọ ní best education? Ṣé wọ́n lè ra làákàyè fún? Mo ti rọ́ di graduate tó dẹ̀ ṣe tán tí ò jẹ́ nǹkan kan. Ẹnìkan tí ẹ mú tẹ̀ ń sọ̀rọ̀ ńjọ́ kan ní, ó ní there's some illiterate educated. Ah, mo ní, what do you mean by that? Ó ní can be a graduate but illiterate educated. Ó ní ó wà níléèwé dáadáa, tó máa béèrè lọ́wọ́ pé kí ló lè wá ṣe ń bí. Ó ní those are illiterate educated. So sọ pé bẹ́ẹ̀ ò kàwé, Ọlọ́run ló ní làákàyè yẹn. Mo dẹ̀ cherish gbogbo tí ẹ̀ ń ṣe, ẹ̀yin onílàákàyè. Kíyàn tó lè dúró síwájú kámẹ́rà kó máa address gbogbo àgbáyé, ẹ ti mọ̀ pé there is something in that person. Ṣọ́ra wẹ́ ẹni tó ń tẹ̀lé, wẹ́ ẹni tó fi ṣe mentor, ṣé kò ní kó ẹ ṣìnà? Ah. Yes, ẹnìkan béèrè bí pé, what about the nurse that inject Mohbad? À ń tẹ̀lé òfin. Èmi dẹ̀ ń sọ fún gbogbo àgbáyé sí pé even now I'm ready to sign tí àwọn àtúnṣe yìí bá ti lọ, so that ká lè débi tí à ń lọ. So àwọn ohun tí a bá fẹ́ béèrè, tí bá rí nínú comment section, mo lè kà á. So mo ti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé mi ò rẹ́ ẹnikẹ́ni sórí TikTok láti represent mi, láti jẹ́ spokesperson fún mi. No, that's number one.
Ìyá wòlíì tó dẹ̀ sọ pé òun rí bàbá Mohbad àti Mummy Rich Grace, kò sóhun tó jọ o, kò sóhun tó jọ o. So ẹ jẹ́ ká ṣọ́ra, ká mọrú àwọn allegation ká máa gbé jáde. Ṣé pé kò tọ́ kámẹ́rà tí gbogbo àkó ti fọ́káyé, kò ṣe wá sọ pé, "Daddy, I'm sorry, daddy, ẹ má bínú." Oh. So mi ò ní gba interpretation bóyá anything báyìí lẹ́nu tí pé mo wá bẹ̀bẹ̀ kí á lè parapọ̀, ká lè di ọ̀kan, ká wò pé kí là ń bára wa jà fún. Justice lẹ́yìn wá, justice lẹ́yìn wá. Ọ̀nà tí oníkálukú ń gbà ń wá ni, àti pé èyí tí èmi bá mọ̀ tó dá mi lójú tí bá ti sọ, mo sọ nìyẹn. Ẹ̀yin kẹ́ gbà yẹ̀wò pé ah, tí bàbá yìí sọ yìí, tí ò bá rí kò ní sọ o, tí ajá ò bá rí kò déédéé gbó o. Mo rọ̀ wá pé ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká parapọ̀. Mo ti sọ pé any point tó bá fẹ́ rí mi, kó message mi. Tí bá wà available, máa call. For now, I'm not ready to pick any call, please, for God's sake, because I'm just from court now. Ó ti rẹ̀ mí. Ẹ ṣé gan ni. Now, Máyọ̀wá wá play sound kí n wo àwọn message yẹn, bóyá lẹ́yìn tí mo lè address, bóyá lẹ́yìn tí mo lè address, because mo fẹ́ ká unite ni mo fi ń rọ̀ wá, ni mo fi ń bẹ̀ wá. So àwọn tó bá rò pé bóyá ah, wọ́n ti lọ náà tẹ́lẹ̀ rí pé wẹ́ ó dẹ̀ gbé bàbá yìí o, mo tó dẹ̀ ń sọ o, wọ́n mọ̀ tún sọ o, tó bá rí pé àjọ fẹ́ padà, kò síjà ń bẹ̀. Mo fọlọ́run bẹ̀ wá, mo ready láti listen sí ẹ. Àwọn tó ń béèrè pé ṣé bàbá ti lọ bẹ̀bẹ̀ ń bí ni, ó ti lọ ṣe gbá ń bí náà, mo ti wá bẹ̀bẹ̀ kó lè dáa, ká lè tẹ̀síwájú lórí justice for Mohbad. Mi ì lè nífẹ̀ẹ́ kó máa rò lọ́kàn ẹ̀ pé ah, ohun tí bàbá yẹn fẹ́ ṣe rèé, ó gbọ́ lẹ́nu mi. Ohun tó bá ti gbọ́ lẹ́nu mi ni kó o fi sọ pé báyìí ni, báyìí ni. Ẹni tó bá náà òun dẹ̀ ní voice mi, òun ò tí ì play ẹ̀ tán, òun rọra ń play ẹ̀ díẹ̀díẹ̀ ni, ẹni kó play ẹ̀. Onídàáfẹ́ni tó bá ní voice mi tí ò play ẹ̀ o, kó play out so that ẹ kúkú rí àṣírí mi lẹ́ẹ̀kan náà. Ṣé lóun tí bá sọ ń kọ̀kọ̀, èmi ò ní bẹ ẹnikẹ́ni jẹ́ o. Irú èèyàn tí mo jẹ́ nìyẹn. Bí a ti rí pé ò sí ń bẹ, ah no, mi ò ní bà ẹnikẹ́ni jẹ́. Tó bá ní voice mi ní àkókò yìí, ká lè tètè settle ẹ̀, ìwọ náà play ẹ̀ síta, torí tí wọn ò bá play ti ìyá wòlíì yẹn síta, torí èmi ò fẹ́ dárúkọ ẹ̀, tó náà wọn àbúrò mi tí ò dẹ̀ kí ń ṣàbúrò mi, ẹ̀wọ̀n yín náà wọn tán frame sílẹ̀. Mo wá ṣàdúrà, àdúrà ni mo ṣe o. Ó ní mo fi ń ré ẹ gbọ́, ṣé mo fi ré ẹnìyẹn ré? Ibi tí inú bí mi dé, mo send nọ́mbà ẹnìyẹn sí Mummy Grace. Mummy sọ pé àwọn máa fà á lé Jésù lọ́wọ́. Ah. Ẹ̀rù tún bà mí. Òun ni mo wá sọ fún gbogbo àgbáyé yìí o, fún nǹkan tó wà láàrin èmi àti Mummy Rich Grace o. Wọ́n jẹ́ olólùfẹ́ láti rí justice. Mummy, mo gbàdúrà fún yín ní agbára Ọlọ́run. Wọ́n ní tí ò bá sí ogun, kò sí ìṣẹ́gun. Lẹ́yìn ogun yìí, ìṣẹ́gun ló kàn fún yín lágbára Ọlọ́run. Ilé yín ò ní dàrú o. Ẹ ṣé gan, torí mi ò rí ìbéèrè mọ́ o, mi ò rí ìbéèrè. Àbí kó ọmọ Yorùbá mi wò bóyá mi ni mi ò wo àwọn ìbéèrè yẹn dáadáa. Ẹ ká wo àwọn ìbéèrè tí ó bá ṣe é dáhùn. Tó bá mi ṣé orí bá mi ka àwọn ìbéèrè yẹn, bẹ́ẹ̀ mo lè rí tí mo lè dáhùn. Hey.
yín pé láìpẹ́ kóòtù èní, yeah, that's a good question. Wọ́n ti sún síwájú di on the 2nd of October, which is next week. Èmi ń fi ẹyin pé ẹ má jẹ́ kí n sọ nǹkan kan. Ẹ má jẹ́ kí n sọ nǹkan kan nípa kóòtù yẹn. Bàbá tí àjọ ẹ̀ sí on the 2nd, torí èmi nìkan ni mo ríra mi, so ẹni tó gbé mi lọ gan kò present síbẹ̀. So tí ó bá di on the 2nd, àjọ fojúkojú. So mo bá tí mo lè sọ nípa ènìyàn, ẹ ṣe àdúpẹ́. At the same time, mo tún ń padà sórí ibi tí mo ti bẹ̀rẹ̀, Mummy Coffee. Mo fi àkókò yìí bẹ̀ yín pé ẹ má bínú sí mi. Ẹ ti mọ̀ mí ọdún kejì rèé, mi ò change o, mi ò change o, mo ti wà náà bẹ́ẹ̀. Ìríyàn tí mo jẹ́ tẹ̀ mọ́ yẹn bẹ́ẹ̀ náà ṣe mú. At the same time, ọ̀rẹ́ mi Bukky Jesse, ẹ má bínú, mi ò ní jábọ́ lẹ́yìn yín lágbára Ọlọ́run. So critical thinker, àwọn tó jẹ́ kí n lè máa sùn, tó bá ti gbéṣẹ́ fún ọ, má dẹ̀ lọ sùn, má kàn sọ fún mi pé result rèé. Mo really appreciate yín. Àwọn ọ̀rẹ́ mi, Inch Bayo Billion, Barrister Laide, Honourable Yọ, Yèyé Gbọ́bagúnwà and Mommy Coach, Grace Grandma, màmá mi, ẹ ṣé o. Mr. Gracie, ẹ jọ̀wọ́ ẹ fà mí mọ́ra. Mi ò tí ì change o, èdè ni ò yéra wọn o, àti àwọn tí ẹ̀ ń gbọ́, tí ẹ̀ ń gbọ́, tí ẹ̀ ń gbọ́ ń ta yẹn kò jọra wọn. Torí kò sẹ́ni tó wà kí account mi o, account mi wà lọ́wọ́ mi o. So gbọ́ iṣọ́ yìí ń gbogbo oríṣiríṣi wọ̀nyẹn, ẹ jẹ́ ká fi sí ẹ̀gbẹ́ kan. Lórí ẹlòmíì, orúkọ ẹlòmíì ń wá nígbà tí bàbá Mohbad, bàbá Mohbad ṣe lè òun náà tún lọ sọ kámẹ́rà tiẹ̀. Wọ́n ní allegedly bàbá Mohbad adé gbé píṣọ̀ píṣọ̀, wọ́n tún gbé sí mi láyà. Ẹ̀yin ayé, ẹ ṣàánú mi o. Ní ìdẹ̀ ní tí yín báwo, because ẹ̀yin náà ni mò ń rí tínú mi fi ń dùn. Mo gbàdúrà fún gbogbo yín pé ayọ̀ lẹ máa fi gbà á lọ́wọ́ mi lágbára Ọlọ́run. Ẹ ṣé gan, àdúpẹ́. Bá ń play orin kan bẹ́ẹ̀ yẹn, so tí bá wo comment yẹn, so tí bá ti play record ẹ̀ kan yẹn, màá wo common question tí mo lè dáhùn. Play that song. Yeah. Okay. Yes. Somebody mentioned Yomi Olórí Ẹbí. Yes. That's a good one. Ní ìbẹ̀rẹ̀, àjọbẹ̀rẹ̀ náà ni o. Jọ mo fi Ọlọ́run bẹ̀ wọ́n pé kán má bínú, kán fọwọ́ wọ́nú. Èmi nígbàgbọ́ wípé ohun tí wọ́n ń ṣe, èdè wa ni ò fẹ́ yíra wọn. Tó bá gbọ́ mi yé dáadáa, iṣẹ́ yẹn á sáré, torí wọ́n ń ṣe gudugudu pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ yàyà. Wọ́n ti ṣe fún mi rí náà, wọ́n dẹ̀ ti lè ṣe jù bẹ́ẹ̀ lọ. So mo fi àkókò yìí, mo fi rọ̀ wọ́n, Yomi, kí lórúkọ.
Olórí ẹbí, gbogbo yín, ẹ jọ̀wọ́, ẹ fọwọ́ wọ́nú. Mi ò mọ orúkọ àwọn group yẹn ni lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn mi. Ó ṣàrọ̀ wá, ẹ jọ̀wọ́, àwọn tí mi ò lè dárúkọ, mo fi Kristi, mo fi bẹ̀ wá. Irú èèyàn tí mo jẹ́, tí ẹ ti mọ̀ mí yẹn tẹ́lẹ̀, bẹ́ẹ̀ náà ni o. Ẹlòmíì pé bàbá yẹn kò kájú ọ̀kánjú wa ẹ̀, ó tún fẹ́ tọrọ owó ni. Ẹ má rò bẹ́ẹ̀. Ohun tó lè mú mi sọ pé 2 million yẹn o, ẹ lọ kó fún PA, owó máa tán, èèyàn ló máa kù. Mo dẹ̀ máa ń sọ, ara àwọn nǹkan tó sì gbé mi dúró sínú justice ni pé ohun tí mo fẹ́ jẹ́ láyé ni, kì í ṣe ohun tí mo fẹ́ jẹ. Tó yẹ pé ohun tí mo fẹ́ jẹ ni, ọ̀rọ̀ yẹn á ti die down, á ní sí lórí afẹ́fẹ́ mọ́, torí wọ́n ti sọ fún mi pé ohun tó wà lẹ́ẹ̀ tó pé. Yes, wọ́n ní ohun tó wà lẹ́ẹ̀ tó pé, ṣùgbọ́n mo wò pé kí la máa jẹ káàní jẹ tán àfọlá Ọlọ́run. Ọmọ play orin kan bẹ́yẹn kí n wo bí àwọn tí mo tún lè dáhùn ìbéèrè wọn. Ẹ̀rí jẹ́ justice sick ó the press sick well done. Ìmọ̀lẹ́dẹ́ ọlọ́dẹ tó dé. Yeah. Play. Ṣé fún ti ọjọ́ ìní nìyí, ẹ jọ̀wọ́, kò sí àyè fún ìbéèrè lénìí. So tó bá di, mo promise, tó bá di ọjọ́ 8 tí bá ti ti kóòtù dé, màá wá sórí live báyìí láti give update. Mo rọ̀ wá, ẹ jọ̀wọ́, mo tún bẹ̀ wá lẹ́ẹ̀kan sí gbogbo àwa host pátápátá lórí ọ̀rọ̀ DNA. Mo dẹ̀ ti sọ ṣáájú pé mi ò gbé call for message yìí. Tí bá rí message yìí tó bá jẹ́ pé tí mo lè dá sí, I will call you direct. Please, ẹ má bínú kí ṣe ti gbéraga. Ẹ jọ̀ọ́, ayọ̀ lẹ́ máa fi lágbára Ọlọ́run. Ẹ ṣé, thank you. Ọ̀rọ̀ pílẹ̀ òní kankan fi kúrò lọ́yìn ẹ̀sán.
Tọ́ bí awíládé ìjọmọ Josie Mayana ọmọ oró. One thing I was noting is how many times he had to mention and address that rich grace. If e take you this much to address, you think it is that important, then I now know that ọ̀gbẹ́ni ẹ̀ ń ṣara yín lóòótọ́, ṣé òun wá mi ni ayélujára ńgbà tó ń sọ pé òun ṣá ọmọ ẹ̀ Blessing ó debunk ẹ̀. How come this one is that important? Why do you need that? You need to do this much to debunk this kind thing. Now, it's a shame, like I said. Àwọn Mohbad ti wá dẹni ilẹ̀ ńlẹ̀ báyìí tó yẹ pé kò tiẹ̀ ní voice kankan, kò ní kankan. Lòsí ló wá di tó ń bẹ̀bẹ̀ ẹ̀rín bọ̀ ṣe pé nísìnyìí to whom it may concern ni, because owó kínní gbọ́dọ̀ pèsè owó tó tún fẹ́ dá yìí, owó tó fẹ́ fi send delegate yìí, owó delegate gbọ́dọ̀ pé. Is a shame. It is the desperation for me. It is the testiness for me. It is the level of shamelessness for me. I cannot stand it. I cannot explain this. Now they control his beat, they control his conscience. Irú Bukky Jesse tó ti ní kó má dárúkọ Naira Marley and Samuel Larry mọ́. Clearly, wọn bí da kò lè dárúkọ wọn mọ́ báyìí. Can you imagine?
How bad it has been for this man. He cannot even have a voice. Everything tó ti sọ ló wá kó jẹ yìí. Òun ló wá kó jẹ yìí just because some people are giving you peanuts. And now, because it's a natural law, you can't blame those people. He that plays the piper dictates the tune. Now he's a slave to them. Unfortunately, ó gọ̀ ni because nǹkan tó ń prevent yìí ṣì máa ṣẹlẹ̀. Nǹkan tó ń prevent yìí ó sì máa ṣẹlẹ̀. All this thing that he's trying to guide, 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 ó sì fẹ́ tún gbogbo ṣe. See, I said it before pé Baba Mohbad mọ àwọn people yìí, ó ti notice pé wọ́n ponú. He knows that they are stupid. He knows them well that they are very stupid. And he just think that at every point that he needs them, just romance their ego. Just romance their ego. They will do as usual. Wọ́n á tún tẹ̀wó. Àwọn tẹ̀wó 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 náwó náwó èèyàn Ṣẹ́gun Johnson. How does this look like apology to you? Did you see him acknowledge that nǹkan kan wà tí mo ṣe tí ò dáa o? No. The only thing here is that wọ́n ti jìnnà sí mi, wọ́n ti padà lẹ́yìn mi. He just miss what they used to do to him, not because of what he thinks that he has done wrong and he needs to do right. That's all. That's all. The whole rationale, the whole argument, the whole reason for this whole long video was to he speak his mind, and then he realized that the reaction to that is that they begins to all of them turn their back on him. That is what he doesn't like. Meanwhile, having them around is not because of those. Ó sọ pé òun gbọ́n jù wọn lọ náà. Ó gbọ́n jù wọn lọ, and that's a fact. Ó gbọ́n jù wọn lọ. Ó gbọ́n jù wọn lọ. So wọn ò dẹ̀ tẹ́wọ́ mọ́ nìyẹn. Bàbá tí ó ti wá gbé gẹ̀ẹ́sì báyìí nísìnyí, ó tún ti romance wọn. Don't be surprised they will dance to it, because guess what? They need him now more than he need them. They need him to cover their shame, one. They need him because most of them, this is their only venture right now. This is their only business venture. This is their primary livelihood. So adìyẹ fò sórí okùn ni ara òrókun ara òrò adìyẹ ni fún gbogbo wọn from time. Kò bẹ́ẹ̀ sọ fún any one of them. They need him, so you will hear nonsense like ẹ wọ́n ti apologize. You will hear those narrative, and then they will shoot their shot again. But they all know, both Baba and his bloggers, they know that they are not going anywhere with this. They know them where they are not going anywhere with this. But they should elongate as much as they can, because that's the idea. They will stretch it and stretch it and stretch it. Don't forget, àwọn blogger tó ń bẹ̀ yìí, they are not the victim of Baba's manipulation. The people are their followers tó ń dáwó. So they don't care about the followers because àwọn kan náà ń dáwó. No, you understand? Àwọn kan náà ń dáwó. They are both benefactors. Àti bàbá àtàwọn, they are both benefactors. So they are ruining their own pot of soup by coming for Baba in the first place. Whether you like it or not, nígbà tó ń ti bàjá yìí náà, ṣe é gbé wọn ní views ìbọn ṣe máa ń ní tẹ́lẹ̀ mọ́. They need him more than he need them, because everything they were doing for him before, he can do for himself now. Ó ní views jù wọ́n lọ nísìnyí, ó ń ṣáná sí life fún ara ẹ̀. But àwọn kan ṣe ń command kìíní jù lọ ni. And of course, it's not looking good on his plate, whether you like it or not. It's not looking good for him, and that is why this apology is necessary. Then bàbá, ọ̀rọ̀ ọmọ mi rí Rich Grace yìí, ó mú yín lómi gan-an. Ah. Now you are a suspect. To me, it's a rumor before. Now, it's a fact.
Is a fact. If you are doing this much to explain yourself, tó bá ń gbọ́ resist the urge to ṣàlàyé, kò tó ń jẹ́ bẹ́ẹ̀ nìyẹn. Àlàyé yẹn pọ̀ o. Five times in this video you have to explain and debunk. You have to explain and debunk. Asao. Now let's talk about this DNA in abroad thing they are doing. I hope you know that there is an agenda. Except I don't know if you cannot catch it. There is an agenda. Pé wọ́n ní ìdòwò bàbá sọ pé ah, ayé máa ti bàjẹ́ o. This man say bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà tán ní kóun lọ, tóun bá fẹ́ lọ sọ̀rọ̀ dọ̀rọ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, òun máa ní ìdòwò mọ́tò wàhù. So gbogbo owó tán ti ná kó sí ẹ lápò láti jọjọ is for what? I really want to know. You don't have tóun bá rówó mọ́tò lòun máa tó lọ sí Àbújá. Wow, Josie, Abuja, you will still need them to donate. Pé a kọ́ máa donate fún ẹ tó bá fẹ́ breathe. If you need oxygen, they should donate for you. Maybe like understand this. You will still raise fund to go to Abuja. Wow. Owó mọ́tò lọ sí Abuja. Ó ta fún yín tó yẹn. So all the money you have been collecting since, tó ń sọ pé ẹ kó sàkáǹtì láti jọjọ́ gbogbo 200 million kankan million million yìí, owó kí ni sà? Ilẹ̀ fi ń ṣe. Mo lè bẹ́ẹ̀ tí òun àti lọ́ọ̀yà yẹn gan orí pàṣẹ náà jọ wà. Gbogbo owó tó ń ṣí fún tán pé lọ́ọ̀yà gbà yìí, orí pàṣẹ náà jọ wà. Now let me talk about the whole DNA and sending representative to follow specimen tó the agenda that is pushing now wey be cash out within you. I hope you know that there is a plan, there is an agenda. Bukky Jesse bẹ́ẹ̀ ni wọ́n ti. They are not sending any representative to go to abroad. It will shock you. Tán bá dáwó yẹn tán. Máa yìí fẹ́ jápa ni o. Òun gan fẹ́ travel. Àlàyé gan fẹ́ lọ abroad o. It will shock you. They have a plan pẹ̀lú bọ̀bọ̀. That was one of the things Bukky was saying. Pé there is already a plan with wèrè kan ní America on the DNA matter. Ìyẹn ló ń bá wọn work the paper. The plan na to raise money for him to relocate. Bó ṣe wà, ó fẹ́ jápa ni. Ó máa go off radar for a while. Á dẹ̀ padà dé, á dẹ̀ fún yín lámbà tó tutù tó tutù. But yet they need the money. They already say they will give him. No, they don't have a choice. Like I said, they are stuck together. They are stuck in mystery. They don't. It's not like they can feel or no wish. If they bẹ́ sí baba, it's their loss. If baba bẹ́ sí wọn, it's his loss. They don't have a choice. Both parties have no choice than to stick together. Kò sí èyí tí ò ní ṣẹ̀ sínú wọn tó bá jà. Ṣé you understand? But why tí máa ń ṣe fìlà ẹ̀ sínú irú ìgbèkùn yìí? For what purpose? Eh? Now you can't even voice your opinion. You can't even talk. If it goes against their wish, then you are stopped. Lórí ọmọ ẹ, àwọn wèrè tí ò bá ẹ tán, wọ́n á ń fọwọ́ lálẹ́ fún ẹ. Ẹ̀ wọ́n support mi, wọ́n ti ṣe gudugudu méje. So ìwọ lè bẹ Làtí, Làtí tó ṣodindi ábọ̀mù fún pátákópa. Ẹ sọ díẹ̀ kẹ́ dákẹ́. Máì mẹ́ta ajé ń bọ̀. Ó ment. Ẹ sọ díẹ̀ kẹ́ gbẹ́nu dákẹ́. So you can beg Lati. Although things will never be the way it used to be. I can guarantee you see that one. Ó ti fi rẹ̀ sí rédà nísìnyí. Things will never. Àwọn ibi yẹn ti fọ́ mugun sí lọ́wọ́ gan. So bọ́n ṣe wà nísìnyí, ikú ń dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ ń dẹkú ni wọ́n jọ ń ṣọ́ra àwọn sáàbù ní báyìí at the moment. They, like I said, you no pay any one of them to fight. Gbogbo àwọn kan tí àwọn Bukky, you go and check their views nígbà kan bàjẹ́. Wọn ò ní views mọ́ wọn, kò lè tán bí inú wọn.
Bukky Jesse dey do show for Instagram, dey get 60 viewer, 60 live viewers. Ah ah, kò pay rárá. Ebi ti dé ẹnu gbogbo wọn ló gbẹ, ẹnu jòsí gbẹ, ẹnu àwọn náà gbẹ. So the drama is their source of income, is their source of livelihood. So they rather do it in their own interest, and that's what you are seeing. Wọn lè bára wọn jà, although kò sígbà tí máa kú ní kú. Kò sígbà tí máa kú ní kú. There is no way this union will not work and it will not last. They are still going to end up spilling on each other's face. But at the mo, it is profitable for both parties to align because, ah, lọ́wọ́ báyìí nísìnyí wọ́n máa fi IQ bára wọn operate ní ẹgbọ́n tó sọ pé òun ò gbé call, text message lòun fẹ́ máa gbà. He know what he's doing because òun náà fẹ́ máa have wọn record ni. Òun ò já tó àwọn ọmọ àṣẹ ní. He knows that they have something on him. He knows they have his balls in their hand. He knows. Ó ti wẹ̀ sí wọn lọ. Ah, una go hear shocking things o. Ló bá máa fi di grand finale gbogbo saga yìí pẹ̀lú àwọn people yìí, all this their coalition, you go hear things, e go shock you. Tí àbá Mohbad bá lè rìn títì lẹ́kọ̀ọ́ yẹn, Ọlọ́run wà lẹ́yìn ẹ̀, because he doesn't want them to record him. The one they already did, he doesn't even know how much of him they've recorded. These people are playing games. Yeah. Wọ́n ti mọ̀ kí máa yí useless ti pẹ́. Wọn ò lè padà nítorí wọ́n ti immerse ara wọn, wọ́n ti tara bọ̀ jù. Yorùbá ẹnu wo ni Bukky ti fẹ́ fi make U-turn? You understand? Wọ́n ti tara bọ̀, wọn ò lè padà. But they know in their heart of heart that this one is a piece of shit. They know. So àtìgbà yẹn làwọn gan tí ń fi defence mechanism bá operate. Òun gan bó ìwà yẹn kò láì dí àyè recording tó ti record òun bó ìwà yẹn kò ní idea. But if you have sense, ó mọ̀ pé òun ti há sí wọn lọ́wọ́. Bàbá Mohbad ń ṣe ọ̀kan tó ní discipline. Ṣé ẹni tó ní tó rán lọ orí òkè tó ní obìnrin tó wà ńbẹ̀ ní orí òkè gan ó tún trip fóun ṣìnà bá yé ẹ̀jẹ̀, ó dẹ̀ ti wẹ̀ irú àwọn gòrẹ́sì yẹn. You don't know how much they are. O gbọ́dọ̀ sọ pé ẹni tó play recording òun tó lóun ṣì ń play ẹ̀ díẹ̀ díẹ̀ ni. He's afraid of them. He's scared. He doesn't know how much they have. He doesn't know to what extent that they've got him locked down. So it's just wisdom for him to do what he just did. But trust me, those people are not that dumb too, not to know that Sakani. Because at the end of the day, there is no single acknowledgement in all of his statements. The only reason why you apologize is because of what they are doing for you and what they can do for you. Nothing is to say, okay, on this matter, I address it this way. I later realized that I was wrong. On that basis to apologize. It is based on it's wọ́n ti jìnnà sí mi. Ìgbà ni this is time I needed all of you most. This one, this one, this one. But them too, they won't have a choice. Wọn kan kò kàn ní pay ẹ̀bí tẹ́lẹ̀ mọ́ ni. So ó sì máa padà dìjà náà. Torí wọn ò lè tẹ́wọ́ bí tẹ́lẹ̀ láéláé láéláé. Táwọn speaker bá láwọn fẹ́ máa ṣòṣì, àwọn follow àwọn náà, ọpọlọ wọn náà kò dàrú. They've lost, all of them have lost credibility now. Wọ́n á máa dá ìrojọ́ ni àwọn èèyàn ń wò wọ́n nísìnyí, wọ́n ń wẹ̀ sí wọn ni. Àìmọye tí èèyàn tí mo mọ̀ tó dáwó fún wọn gbà yẹn tán ti realize pé òṣì ni máa yẹn ṣe mẹ́rin. So many people have left that gang. So many people will still leave. So ó sì máa dìjà náà. Ìjọ tẹnu wọn tó bá di pé kò ayọ̀ nothing mọ́. Talking about this matter is not profitable. They will face each other. And as at that time, Baba Mohbad ò lè rí draw because ó lè win and people, this is their terrain, they are bloggers. You know you are a nothing. You are a bloody carpenter. So you are not going to win them on online battle. Láíláí. Láyé kò lè win. Wọ́n ti dé ẹpọn ẹ̀ mú bó ṣe wà yẹn. Wọ́n ń fún díẹ̀díẹ̀ ní tó bá bẹ́, wọ́n kàn ń fún lẹ́pọ̀n ni. He has put himself in this bondage. It's self-inflicted. We saw it coming. We raised alarm then. He no hear. Let them enjoy it, man. Èmi ò bẹ́ẹ̀ mi ṣe wà yìí. Ẹ̀sìn wọn, mo gbéṣẹ́ àti nì. Mo máa wò táyà. The dirty secret that will come out from these people. Ah, ó máa nasty. Àánú jòsí ń ṣe mí in advance.
Àbọ̀ Jòsí ó lè ba ayé ẹ̀ jẹ́ o. Ah, no, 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 the love of money. In the midst of all of this, did you notice that this video he just did? They don't see. Let me tell you something. When we lie, they don't have a choice than to support him. They are not supporting him because they believe him. I promise you. They are supporting him because, one, they don't have a choice. Tọ́n bá yí padà, wọ́n máa ṣẹ̀sìn. They've gone too far. They've done too much. That's the reason why they will say tell you that they are supporting him. Wọ́n àwọn náà òun ń gé wọn ni, àwọn náà ń gé ni, wọ́n jọ ń géra wọn ni. The second reason they are supporting him is nígbà tó ń support ẹ̀ kò pay wọn sẹ́, àwọn náà ò rówó. Bí Jòsí ò ṣe rówó làwọn náà ò ṣe rówó. Àwọn náà ti broke. Most of these people, this Mohbad, justice for Mohbad is their source of livelihood. Wọn ò níṣẹ́ náà. Kí ni ibo ni kọfí ti fẹ́ rówó tó bá pariwo wèrè? Ẹ lọ wo views wọn gbà tán bàjá. Kò pay àwọn náà. So they have to come together to keep milking the gullible followers that they have. Because at the end of the day, gbogbo tó ń bínú yẹn, adáwó adáwó yìí, the speakers are not dáwóing nothing. Wọn ò dáwó now. Àwọn follower àwọn ló ń forí gbà. So they are not victims of Baba Mohbad's manipulation and olè tó ń jà. They are not victims. They are both beneficiary of this scam. Bí àwọn bá ti ṣe ń rówó làwọn náà ń rówó. Wọ́n jọ rówó ni. All those jubilation you are seeing kò dénú. Àwọn náà máa ṣọ sáàfù ni òun náà dẹ̀ mọ̀ kó máa ṣóhun sáàfù ẹgbẹ́ tó lóhun ò receive call, text message ló fẹ́ máa receive. They let them come up with a plan. My own is I want them to dáwó. Mo tiẹ̀ fẹ́ kán dáwó representative yẹn kó lè fi wọ́n jápa, because àwọn wo ni representative tó fẹ́ rán lọ abroad? Ṣáwọn Rich Grace ló fẹ́? Ah, olóṣó mú standing. Ṣáwọn Rich Grace ló fẹ́ rán lọ? Ẹ jọ̀ọ́, ẹ dáwó fún Josie o. Josie nídìí owó DNA o. Ẹ̀mí this, you know that they've dáwó DNA yìí about two or three times. Ó dẹ̀ sì láyà láyà tún bèrè owó DNA mi. Make it make sense, make it make sense. Náà ó ní wọ́n ti àbúrò onírú DNA táwọn fẹ́ ṣe, àwọn ò lè rí ṣe ní Nàìjíríà. Wàhù wàhù, ẹ lè rí ṣe Nàìjíríà. Irú DNA wo lẹ fẹ́ ṣe? Ṣé Ọ̀rúnmìlà ló fẹ́ ṣe fún yín ni? It's a shame, man. Do you see that this man talked for almost an hour and not one time did he talk about anything about Mohbad? Not one time. It's about himself. The entire time was about him. The entire conversation was about him. The entire conversation, nothing about Mohbad. Not one time did he talk about the son. What kind of father is this? It's a shame. Owó owó bàbá Mohbad ò tí ì bọ́ tàbí kó má sọ̀rọ̀ owó. As how now? So me, that's why I don't blame him. Everybody see where his heart is, but they want to ignore the reality. They see where his heart is. Láti ọjọ́ ọmọ yẹn ti kú, ọmọ yẹn ò tí ì lo 24 hours tó ti di ẹwu ilé tí bàbá celebrity ń gbé o. 500,000 gbà account òun kọjá rí. Lẹ́ni tí ọmọ ẹ̀ ṣe kú láìrò tẹ́lẹ̀, kì í ṣe pé ó sick o, ikú òjijì ni o. Ọmọ tó lọ ṣóun Sunday tó dẹ̀ ti kú by Tuesday, and that's all that comes out of your mouth. And somebody say people grieve differently. You cannot tell him how to grieve. Wow. Well, this is still part of the grieving. This is still part of the grieving. He's still grieving. Grieving tó fi ń jáwó. What a grief.
What a way to grieve. What a father. What a disaster. And what a shame. What an unfortunate thing to have a father who have no empathy. He has nothing, selfish. You can only imagine, even the death of Mohbad gan, tí ó bá ń ṣe pé bọ́n ṣe ń fòkú ẹ̀ ráre yìí, it's even almost, mo ṣe ń wò gan, profitable for Mohbad, because you can only imagine what he was going through when he was alive. You can only imagine what he was going through when he was alive. You can only imagine. Kàn tí bàbá yìí máa ti fojú ẹ̀ rí. Ọmọ ìlà máa ń sọ pé ọmọ kan agbójúlógún, mi ìmọ̀ kí bàbá agbójúlógún tún wà. Bàbá Mohbad is the first. One of one ni máa yẹn, one of one. One of one. Nothing like Baba Mohbad ever in the whole world. Nothing like him. I've never seen anything like this in my life. Kí wọ́n dẹ́ gbèsè àtọmọ, ọmọ tún wá kú, kò tún rí sinmi báyìí. Because one father will just allow his greed to overshadow everything. Kí lẹ fẹ́ máa bá Naira Marley fà? Kí lẹ fẹ́ máa bá fà? Kí náà ṣe fún? What will you say Naira Marley and Sam Larry did to this one? Ṣé bọ́n lù ú ni? Ṣé tí bàbá ẹ̀ ṣe ojú kan lù lọ? Bàbá ẹ̀ ti pa sáyé ti pẹ́. Look at what he's doing at his demise. Ọmọ yìí kú nísìn. Look at what this man. Tell me one honourable thing Mohbad has done to even honour the legacy of his son. One time, tell me one time you ever had him talk about the life of the boy and like not one time. Kíru kí leléyìí torí Ọlọ́run? What kind of thing is this? Baba Mohbad just suddenly become the center of this justice for Mohbad. He become the victim. I don't understand that part. He became the victim overnight. You now hear àwọn supporter Baba Mohbad asa o. Àwọn tó ń jà fún Baba Mohbad asa o. Na you die. How did this man suddenly just become the victim of this whole thing? I don't understand it. This is the child that you have never protected his interests. This is the child that you are aware of all of the things he was going through. You use your mouth to say you were even there when he was beaten. Ìwọ ni bàbá Mohbad sọ pé wèrè wà lórí ọmọ ẹ. Ní Naira Marley sọ pé wèrè wà lórí ọmọ ẹ, pọ́n náà wèrè orí ẹ̀ kú. And you knew all of this. What did you do? Nothing. Nothing. Ta ló ń ké síta? You cannot even come outside to say, "Ah, ẹ gbà mí o," because they bought your conscience. Because see, people always talk all manner of nonsense. I keep saying one thing. Ṣé how you think that there are no fathers that are jealous of their son is what I don't know. There are fathers who are jealous of their son now. Baba Mohbad is one of it. He openly said to the public, pógo òun lọmọ òun ń lò. Ògo tí wọ́n fún ara ẹ̀ ò lò. Ògo ẹ̀ ni Mohbad ń lò. Ah, me, mo wà speechless o. I no go lie for you. This man dey render me speechless. I no go lie for you. Ẹ jọ, ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ máa yìí máa ń jẹ́ kórí fọ́ mi, mi gbọ́dọ̀ parọ́ fún yín. Mi ìrírú ẹ̀ rí o. Ah, máa yìí máa ń jẹ́ kí n sick ni. Maybe because, see, as a father, there is no way it will not bother you. Like how? How?
How? How can somebody degenerate himself to this point? Orí ọ̀rọ̀ family ẹ̀ wò, look at bloody strangers now taking salient decision. Nǹkan tẹ́ bá fẹ́ kí n ṣe, màá ṣe. Ha! Lórí family matter ẹ, lórí ikú ọmọ tiẹ̀. Can they involve you in their own family matter like that? It's a shame. Ohun tó tuni lójú, tó bani lọ́kàn jẹ́ gidi ni. It's a shame. It's a big shame. It's unspeakable. There's no space in my head to accommodate that thing. Ah, what kind of father is this? So gbogbo agídí tó lù ẹ́ nísìn, you feel the need to come and apologize to them. Torí o fẹ́ cash out náà nìkan tún lè dáwó yìí náà ni. Àwọn ẹ̀ náà dẹ̀ ponú, they said they were celebrating it pé ó ti wá bẹ̀bẹ̀. How do you even not know pé àwọn gan ayé wọn ti bàjẹ́? Let me go to those people in the first place. What are they living for? If they are not doing justice for Mohbad, what are they doing? Tí wọ́n bá sọ̀rọ̀ Mohbad yìí, kí náà máa máa ṣe? What are they doing for their life? What is going on in their life? Nothing. Nothing. I've asked that question. What do they do for a living? Nothing. They don't have anything they are living for. That's how you can celebrate somebody that tó gbé yín ṣépè ní gbangba lẹ́yìn tẹ́ mọ̀ rí, tẹ́ mọ̀ yẹ́, tẹ́ mọ̀ bàbá ẹ̀ rí. Ó ti wá di wọ́n jọ ní ìdí ara wọn ni, whether you like it or not. Wọ́n jọ ní ìdí ara wọn ni. And whether you like it or not, he no even need them the way they need him. They need him more. Òun ò kàn mọ̀ nítorí olè lòun, alátẹnujẹ lòun, ọ̀lẹ, olè, ọ̀lẹ ni. So he no know say he no need them like that. Táwọn ń ṣe show ní ìsìn lórí TikTok, ó ní views jù wọn lọ now. He no need them like that anymore. Gone are the days when he needed them. He doesn't need them. And that's why he could even get delivered láti gbé wọn ṣépè. Ẹ wo, I don tire for our Mohbad matter. Ẹ sábẹ́ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Máyì máa ń fọ́ mi lórí. Ọlọ́run máa ń fọ́ mi lórí. Ah, I can't, man. I can't. I can't. It is how they want to make argument to defend this impunity is what I don't understand. How now? How? On what are the parameters? Will anybody think this is good? Ta ló gbà nínú àwọn tó ń fọ àwọn fọ wèrè fọ́lù àìgàn? Ìwọ ló máa gbàdúrà pé kíru eléyìí jẹ́ àna ọmọ òun kan. They know him now. Wọ́n mọ̀ra wọn. They know the evil they are all perpetrating. They know. But like I said, ayé wọn ti bàjẹ́. They need him. They need him. Ṣáwọn tó ní nǹkan tó ń ṣe, wọn ò níṣẹ́, wọn ò lábọ̀. Ṣé ẹni tó bá ní nǹkan kan tó ń fi ayé ẹ̀ ṣe gbọ́dọ̀ máa ṣe rádaràdà báyìí? Kò, they don't have anything to do with their life. Wọ́n mọ̀ pé ó sì ló ń ṣe, wọ́n mọ̀ náà. Nígbà tó ń bàjá ṣe bí gbogbo nǹkan tá a ti ń sọ látijọ́ yìí náà wá ṣe padà fi ń bù yìí. Gbogbo nǹkan tá a ti ń sọ fún látijọ́ yìí náà wá fi ń bù náà. So it's not as if they don't know. First thing Bukky Jesse said was to quote what he said then pé 500,000 gba àkáǹtì òun kọjá rí.
Ṣé ó ṣe gbọ́ ni? Wọ́n mọ̀ náà, wọ́n kàn ń defend the rubbish ni. They know. But like I said, àjọ tí ó lè tó ni. Àjọ tí ó padà tú ni. It's just a question of time. Èmi mi ìlẹ́jọ́ bá wọn rò kàn ṣe DNA yìí náà. Mo tiẹ̀ fẹ́ rí bí wọ́n fẹ́ gbé DNA yìí gbà. Mo fẹ́ rí manipulation yẹn. I want to see the manipulation. I want to see the lie that they want to come, because clearly, if you listen to Bukky Jesse well, there was an agenda to manipulate this thing. There was an agenda to manipulate the test. Let's see what else they are going to come up with, because now gbogbo wa ti já nísìn, àti mọ̀ kí wọ́n fẹ́ fàtẹ́gùn sí DNA yìí. Àwọn ẹni ibi, ọ̀tá Ọlọ́run. My own thing is káwọn Wùmí náà kàn beef security wọn o. They need to beef their security, 'cause clearly agenda wà láti manipulate kìíní. Agenda wà, agenda wà, and they should not even think that they can just sleep on it. They cannot take any chance with these people. They cannot take any chance. The desperation is high. They are ready to kill. Bọ́n ṣe wà yìí, just to be right. At this point, they are not even trying to get any justice again. You know that when they say a fẹ́ gba justice, bí pé justice jẹ́ nation's scope, it always bothers me. When you say you want to gba justice, what do you mean? What does gba justice mean to you? What will happen that you will say you gba justice? What will happen that make you feel that ẹ ti gba justice? Somebody should ask. What should happen? Who will be prosecuted for you to think that, okay, so it's a job well done, a ti gba justice? Because there have to be an expectation. Kí ló máa ṣẹlẹ̀ tó máa fi mọ̀ pé okay o, a ti gba justice o? I want to know. What will happen before they get to that place of comfort? What will happen? Let's just ask them this salient question. At what point will you feel that, okay, a ti gba comfort, a ti gba justice? Kí ló máa ṣẹlẹ̀ nígbà yẹn? Is it if you prosecute Wunmi? So the question is, on what parameter will you prosecute her? Is it when you can falsify the paternity of the child? Is that what justice will mean to you? What does justice mean? When you say ẹ fẹ́ gba justice, then dáwó kú fún yìí. What does it mean? What are your expectations? What is the expectation? What will happen before we will feel that a ti gba justice? Have they defined that? Lè sí yẹn o.
Okay, ọ̀rọ̀ bàbá ẹ máa ń discuss. Ọ̀rọ̀
Ta nìyẹn jẹ? Ah, mò ń gbóhùn òdèrè kúkú. Òdèrè kúkú. Ṣé tẹ bá lè prove pé Mohbad ń ṣọmọ Liam ń ṣọmọ Mohbad ní justice ni, àbí tẹ bá prosecute Wunmi?
I want to see how that will happen. Àbí tẹ bá prosecute the nurse, àbí what is justice? What will happen before we feel like we have gotten justice is what I want them to tell us. You keep saying, ká tá gba justice, tá bá gba justice, bí pé justice yẹn jẹ́ mẹ́dà. What is the justice? What will happen in this narrative that will give them, that will make them feel that what is the end point here? Àwọn sọ pé okay, a ti gba justice o, àbí a rí justice gbà o. Aṣáà ní nǹkan tá à ń dáwó fún. Ìyẹn lè mọ̀ pé orí wọn ti yí dànù. They are mad. Because there is no agenda here. There is no vision. There is no cause. There is no cause. It's just people who are jointed by bitterness and idle-mindedness. Olè àti evil ló ń dà wọ́n pọ̀.
Well done. How's mommy?
Kọ́lọ́n kó ṣàánú àwọn evil yìí ni. Evil tó wà nù wọn kò kí ń jẹ́ kán lè ronú. So tó máa ń gbára wọn kò dùn mí, kò dá mi nítàn mọ́. The wickedness in them is not letting them think. What is justice? I don tire, abeg. Ah. Shit.
Àbúrò bàbá mi. Gbogbo àwọn tí Joshua ní kóun máa òun ti ready àti fi ọwọ́ síwèé láti fi petition wọn yẹn, kí ló máa padà ṣe fún in return? Because he said gbogbo kan tó fẹ́ nísìn lòun máa ṣe fún wọn.
Bẹ̀rẹ̀ tí lóun máa sign báyìí.
Wọ́n lòun máa sign nísìn.
Tó a máa sue Tinubu báyìí.
Gbogbo everybody ló fẹ́ ṣe báyìí, and people said that wọ́n play along, ó fẹ́ gba owó lọ́wọ́ wọn ni.
Ó fẹ́ gbowó ni. A ní gbogbo nǹkan tẹ́ gbọ́ yẹn gbogbo.
But tó bá gbowó yẹn, ṣáwọn yẹn máa gọ̀, wọ́n máa kówó fún wọn, ní jẹ́ kó sign.
Òun ò máì láti sign, kí ló kàn tó bá ti yọ owó.
Hey!
Òun ò máì láti sign bó ṣe wà yẹn. And like I told you, ó ní plan láti sá lọ.
He want money for DNA. That 13 million wà lójú bàbá náà. That one is for sure.
Wà ń bẹ̀, wà ń bẹ̀.
That 13 million, bàbá ò lè imagine kan kọ̀ kó 13 million yẹn dání kó má kólẹ̀.
Owó tó kú lẹ́yìn ń dùn gan. Ẹ mọ̀ kẹ́ni owó tó bá ti raise lórí platform yẹn, bá Mohbad fi in his head, owó ẹ̀ ni o.
Bàbá sọ wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe justice for Mohbad, even tẹ́ bá tiẹ̀ ń ra data, mo mọ̀ pé ẹ̀ ń rí tọ́rọ́ kọ́bọ̀.
Ó yọ sí wọn lára mẹ́ẹ̀ pé ẹ̀ ń fi mí, ẹ̀ ń fọmọ mi cash out o.
Hey, bàbá ò admit pé ó ní anybody tó kàn tiẹ̀ ń ṣe anything pé kò sí. Mo mọ̀ pé ẹ̀ ń rí tọ́rọ́ kọ́bọ̀. Á ọmọ mi ò ìjà tó sì máa padà bẹ́lẹ̀ láàrin àwọn people tí wọ́n bá wà careful.
Ìjà yẹn máa lọ fà gan.
Ọlọ́run máa yẹ kó para wọn sí lórí. And already everybody wọ́n jubilate lánàá, they were all happy. Wọ́n láwọn máa dáwó, kò sí kan tó kan anybody. Ṣé àwọn táwọn gbé táyà mẹ́rin fún yàn táwọn
Ṣé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn, àwọn wọn mọ̀mọ́ ń sọ gbogbo kíni yẹn láti trigger àwọn fans wọn ni. Àwọn kọ́ ni victim gbogbo manipulation yìí náà. Wọ́n ń dáwó náà. Àwọn wèrè speaker yẹn sọ ń dáwó ni.
So àwọn èèyàn máa continue láti máa dáwó yẹn lọ.
Ẹ wọ́n ń trigger àwọn fans wọn láti dáwó ni, because at the end of the day, gbogbo owó tó ń dá ìpàṣẹ ni now, pàṣẹ ni, pàṣẹ ni. But àwọn kan torí Jòsí ò cooperate pẹ̀lú wọn mọ́ ni, wọ́n kàn ń bu call out Jòsí ni, wọ́n jọ ń pínwó yẹn ni.
No, they did not return the money o. Wọn ó sì wà ńlẹ̀ o, wọn ò return ẹ o.
Return what? Àbọ̀n ti return ẹ̀.
Àlọ́ tó bá láwọn return ẹ, would you even believe that? How many people ló mú account wa tó gbà? The money is still with them. And yesterday wọ́n ti sọ pé àwọn máa sanwó already, pé owó Àbújá yẹn na small thing, ó máa lọ bá bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀, ó máa ṣe báyìí, that money is nothing to them and all that. Ọlọ́run máa dáwọ́ already, so mi understand o.
Wọ́n máa dà.
Báà nìyẹn ṣe.
Gbogbo a máa dá yẹn, àwọn tó ń sọ a máa dá yẹn, wọn ò dáwó, wọ́n fi ń motivate àwọn wèrè wọn ni.
Bàbá jókòó, ọ̀rọ̀ owó ló kó nídìí ìrànlọ́wọ́ gbogbo yín o.
Throughout owó yìí.
A máa
MFM, ẹ káàárọ̀ o, ẹ káàbọ̀ o.
Ẹ káàárọ̀ mà. Mo wà bíbá ẹ̀, mò ń gbọ́ yín, mò ń gbọ́ gbogbo, mò ń gbọ́, ó ń sẹ́wọ̀ mi lórí, mò ń gbọ́ dáadáa. Mò ń gbọ́ everything. Mò ń gbọ́ everything. Mo ò lọ anywhere. We can, ah, mi tiẹ̀ lè sọ better than mi lè sọ better. They said they have returned it. No, it is not that money, no return. They did not return any money. It is not the money they return. You are not getting it. Owó kan ó dà pé ṣé 3 million kan àbí kankan ni wọ́n they are not sọ̀rọ̀ nípa ẹ̀, not that 13 million. Ah ah. Tó máa sọ pé àwọn return owó yẹn, you think Aloba will now come back? Owó yẹn, Bukky ní pé kọ́ máa kó fún bàbá, pé àwọn máa lọ fi fún less privilege lówó.
Wọn ò tí ì return owó yẹn. 3 million nìkan ló return, 13 million yẹn sì wà nílẹ̀.
Nǹkan tí mò ń sọ fún nìyí nìyẹn, David náà wọn 13 million ẹ̀ wà lẹ̀. Bukky Jesse wá sọ fún wọn pé kọ́ máa kó fún bàbá tí bàbá ọba ti sign, pé kí wọ́n máa kó fún bàbá, pé àwọn máa lọ dá owó yẹn fún less privilege and all that. Wọn ì tí return owó yẹn. Ó ní bàbá padà wá tó fẹ́ wá gbà sí.
30 million tó bá ti ka sọ́wọ́ tí wọ́n ta. Ó kò ti sọ fún wọn tẹ́lẹ̀ nísìnyí pé ẹ máa pè mí, mi nígbé kọ̀ yín so.
Ó ní torí mo ti wọ́n ní a lot of them come and record mi, ṣùgbọ́n wọ́n ṣì ń record mi. Ó ní níṣẹ́, ó ní kẹ́ má pè mí o, ó ní mi ní gbé kọ́ yín. Ó ní èyí tí n bá fi pé mo máa dá padà, mo máa dá padà. Ó ní but gbogbo nǹkan tẹ́ bá fẹ́ sọ, ẹ sọ sínú message. Bàbá ọlọ́ṣẹ́ á fẹ́ forge ahead.
Ṣé tó máa fẹ́ dáwó náà kán dá sínú message?
Báwo ṣe wá fẹ́ forge ahead? Torí kò yé mi. Ah, bàbá Josi, ah, ọmọ Josi gan fẹ́ gbọ́n ju, ó fẹ́ gbọ́n ju Mohbad gan lọ. Mohbad ó gbọ́n ju, ọpọlọ tó wà lórí Josi gan ju ti Mohbad tó jẹ́ Gen Z lọ.
Ó kakú o, má yẹn kakú o.
Ai, ó ní mo ní gbé kọ́ ẹ, má bínú, kó ń ṣe ìgbéraga o, mo ní gbé kọ́ lẹ́nu gidi.
Kò ń ṣègbéraga, arrogance.
Ó ní kàn fi message ókè bó lẹ ṣe wá fẹ́ forge ahead.
Bọ̀ ṣé òun máa Ṣó ẹ̀sẹ̀ káwọn máa gbé kọ́ tiẹ̀ toró náà jìnnà sóhun lòun ṣe wá ń bẹ̀ wọ́n yìí. O ò ní gbé kọ́ọ̀lù bọ̀ o fẹ́ kán jìnnà sí ẹ, so kí wọ́n ṣáà ti máa gbúrò owó wọn ni ẹ ká má sọ̀rọ̀.
Kọ́ máa sọ̀rọ̀, kọ́ ṣàṣọ pé daddy kọ́ send the receipt bí a kọ́ máa send the receipt sí bàbá.
Wọ́n ṣáà máa tẹ̀wó.
Wọ́n bá ti send the receipt, ẹ̀hẹ́n, bí a kọ́ lè wàá ṣẹlẹ̀ ńgbà ẹ ṣé mo ti rí o. Ọmọ ibi tí mo ti mọ̀ pé bàbá yẹn funny ni pé just to go to Abuja, bàbá ní tẹ bá fún mi máa lọ.
Ó ní owó mọ́tò ni o. Ah, owó mọ́tò ni o.
Tó kò sí kankan lọ́wọ́ yín mọ́ rárá rárá, kò sí anything tọ́ba fún yín ló ah ọ wọ́n ti bà bàbá yẹn jẹ́ gan-an.
Irọ́, ó ti calculate wọn, ó rí wọn bẹ́ẹ̀ náà.
Torí ó ti sọ fún wọn, ó ti ní tó bá yẹ pé kan wà bẹ́ẹ̀, ó lóun ti ní kẹ́ máa lọ. Ó ní tẹ́ bá ní ẹ lọ, ó ní ẹ tún máa padà wá, ó ní ẹ kì í lè lọ. Bàbá yẹn ti rí wọn tán, ó ní wọn ò lè Ó ní wọn ò lè lọ.
Ó ti rí wọn tán.
Ó ní so tóun ti ní kẹ́ máa lọ, ẹ dẹ́ lè lọ. Ní ẹ fẹ́ sọ pé ẹ̀rí kan bẹ̀, àbí àwọn igi ewédú tẹ̀ ń gbà yẹn, mélòó ló ṣe ewédú tó fóun jẹ?
Ní mo mọ̀ pé ẹ̀ ra data, ẹ̀ ń spend the night yìí o, ṣùgbọ́n ẹ ṣì ń rí tọ́rọ́ kọ́bọ̀ bẹ́ẹ̀. Ẹ ṣì ó bí ní gbogbo owó ẹ, gbogbo owó everybody, royalty òun ni.
Èmi mo bí Mohbad. I'm the one that born Mohbad.
Ìgbà tó wà láyé mi, mo Alọ́ba ló ń jẹ́, ó tún lọ tán náà, Alọ́ba ló sì ń jẹ́.
Ó ń yọ fún wọn ni pé orúkọ ọmọ mi lẹ fi ń cash owó.
Àbí Mohbad Dárúkọ ah ọmọ.
Orúkọ mi lẹ fi ń já views o. Orúkọ ọmọ mi lẹ fi ń já views o, lẹ fi ń cash out o. The question is, ṣe gbogbo àwọn tó bẹ̀ nísìn? Kí ló dé tí ò bẹ Kudi? Àwọn tí ò yọwọ́ yẹn pé kò bẹ̀ wọ́n.
Kò bẹ́ Kúdí o, bọ̀ Yomi náà ò lè yọwó fún un. Yomi tó bẹ́ẹ̀ ò lè yọwó fún un. Àwọn èèyàn ní pé wọ́n type ẹ̀ síbẹ̀ nínú ṣá. Yomi tó bẹ́ẹ̀ ò yọwó fún un.
Ó kàn mẹ́nu ayé kúrò ní ti Yomi yẹn.
Kò bẹ́ Kúdí o, bẹ́ Kúdí ń bo. Ó ti mọ̀ pé Kúdí ò ní dáwó. Kò bẹ́ Kúdí o. Ó ti mọ̀ pé kò ní dáwó, ó ti mọ̀ pé àwọn yòókù yẹn máa yọ owó, and I think they have a lot against it on each other. Wọn táwọn tóun bá sọ̀rọ̀, àwọn náà máa sọ̀rọ̀, òun náà nìkan tó máa sọ̀rọ̀. Ó ní anybody tó bá ní voice note, ó ní tí wọ́n bá play, ó ní kò ní dá fún wọn o. Ó ní kọ́ máa bẹ̀rẹ̀ sí play.
Ó ní kò ní dá fẹ́ni tó ní voice note wọn.
Tí kò play ẹ̀. Ó ní kọ́ bẹ́ẹ̀ kọ́ play gbogbo kan tó bá wà lọ́wọ́.
The thing is about Mohbad is you can't shame the shameless lọ́rọ̀ kò sí.
Bàbá yẹn ni ẹni tó ní voice note òun tí ò play ẹ̀, tí ò play yòókù, pé kò ní dáa fún pé wọ́n á sọ fún òun pé voice note pọ̀, voice note pọ̀, ẹ̀hẹ́n, tó bá pọ̀ nǹkan, pé tẹ̀bà ti play yòókù, kò ní dáa fún. Ah, ọmọ ah.
Kò fọ́ fún wọn mọ́ ìwà yẹn. Ó kàn fẹ́ lò wọ́n ni.
Wọ́n lọ bẹ̀bẹ̀ ní na, wọ́n lọ bẹ́ẹ̀ ni.
They are using each other ní bóyá ìwà yẹn.
Yá, wọ́n lọ padà bẹ̀gbà tán gbọ́ pé ó fẹ́ gbé orin síta, tí gẹ̀ yẹn sọ pé gẹ̀ yẹn wá sọ pé ó ti kọ orin fún wọn. Wọ́n ní wọ́n sáré lọ reach out sí pé, "Ah, is this how you want to disgrace us? So you have the mind to make an album for us?" Wọ́n lọ bẹ̀bẹ̀, wọ́n lọ bá a sọ̀rọ̀ ni. Gẹ̀ yẹn sọ pé ó ti kọrin fún wa, ó dẹ̀ sì máa gbórin yẹn jáde.
Orin òkúkú pẹ́ lẹ́nu ẹ̀, orin àwọn orin àrùn yẹn.
Ó ti kọrin fún Critical Thinker, ó ló ti kọrin fún wọn. Lady yẹn ló sọ fún wa pé last album tó wà lọ́wọ́ ẹ̀ pé ó ti kọ. So ìgbà yẹn ló ti bẹ̀rẹ̀ sí rán ní taskata pé well, kò lè gbé orin jáde fún àwọn torí wọn ò mọ̀ kan tó máa gbé jáde. Lady yẹn ní gbogbo kan tó fẹ́ sọ, ó sọ sínú ẹ̀ yìí ló pé àwọn little little kan tó fẹ́ sọ, ó sọ sínú ẹ̀. So bọ́ ṣe lọ nìyẹn. And mo dẹ̀ believe pé bí after tó bá ṣe meeting tán àbí tó bá reach out sí lọ ní kó bọ́ síta wá bá wọn publicly, because the way they were jubilating about it, they were happy and all that. Ah, kí ni gbogbo eléyìí?
Mọ́ ìwà yẹn, gbogbo nǹkan tó wá sọ yẹn, nǹkan tó sọ fún pé kó sọ nìyẹn. Wọ́n á dẹ̀ ti on based on promise ni bàbá máa fún ẹ lówó pọ̀, ó máa bọ́ta, ó máa bẹ̀bẹ̀. A máa raise àwọn èèyàn, máa tún jíjà.
Ó máa dárúkọ everyone, ó dárúkọ wọn, ó dárúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan báyìí. Kọjọ kọ́ dáríjì òun, kọ́ má bínú, kọ́ má bínú. Àwọn làwọn rí, àwọn ló ń help òun, òun máa ń fẹ̀yìntì tó máa lọ ń ṣiṣẹ́ wà ní. But for how long will this continue? For how long? Bàbá wa padà tó wá sọ pé nínú DNA yẹn sẹ́, nǹkan tó pa Mohbad lè wà nínú ẹ̀. Ọwọ́ mélòó ni bàbá fẹ́ fún wa?
Là ń bà pọ̀.
Ó ní nǹkan tó pa Mohbad. Mo ní ṣé inú ẹ̀jẹ̀ tán fẹ́ gbà ló wà bí inú sample àbí? Ó ní nǹkan tó pa Mohbad, ó sì lè wà bẹ́ẹ̀, because he knows that is what they want to hear. Nǹkan tí wọ́n fẹ́ gbọ́ nìyẹn. Ó dẹ̀ sọ fún wọn, ó dẹ̀ sọ fún wọn. Honestly, he does not want all this whole thing láti tán gan. Òun gan ò fẹ́ kó tán.
No, tó bá tán, kí o sí nǹkan kan tó máa jẹ mọ́. Bukky said something níbẹ̀ rẹ̀ Justice of Mohbad yìí pé ńgbà tó ń jà gbà yẹn pé òun pe bàbá pé bàbá sọ̀rọ̀ kínní bá ti lọlẹ̀, ó ti tán o, pé òun goal òun ni pé kóun bá yín gba everything tẹ́ bá lè gbà nísìn. She said it pé nǹkan tẹ́ bá lè gbà.
Ó sọ bẹ́ẹ̀ lóòótọ́ pé gbogbo kan tá à ń ṣe yìí torí kẹfì lè gbà kan tẹ́ máa gbà ní o, tó bá ti tán, ó ti tán nìyẹn o. Ó sọ bẹ́ẹ̀.
That she said it.
Ó sọ ó ní owó tẹ bá rí sí ilẹ̀ máa fi ṣe pinnu ó ní tí justice for Mohbad ní ẹ̀ lè rí owó.
So they never hide the agenda. Wọn ò hide agenda yẹn rí. The idea is to raise money. They've never hided it. People just didn't see it.
Okay, kí Bukky náà, and you may to turn you are right o. Tí Bukky bá ná, tí wọ́n bá ná owó kékeré, Bukky máa gbé owó ńlá sí i. Tí wọ́n bá ná owó kékeré, Bukky máa ó máa pè lówó ńlá in order for them to cover some money. Ó ní gbogbo nǹkan tóun ń ṣe yẹn fún bàbá ni. Like when they were talking about Odumosun, páwọn náwó púpọ̀ fún Odumosun, Bukky mú ó sọ pé bíi, I think it was 18 million, and Bukky called that money bíi 40 or thereabout. Ó gbé sókè. What was she trying to do?
Wọ́n fàtẹ́gùn sí gbogbo owó yẹn ni. Wọ́n fi ń bu owó fún bàbá ni.
Ah, ó ga ọ.
That